Ṣe ń rí ìwà ẹ̀dá nínú ayé? Má kó wọn ní, má ṣẹ́ wọn ní, àpéjọpọ̀ wọn oró ni. Ẹni ò mọ̀ náà ló fi náà ṣeré. Bírí bá kan mi, ipa tẹ́fun kan ni àwọn ìbàjẹ́ inú ayé èèyàn gbé o. Ẹni burú mọ̀ láyé mi, òun retí ẹni máa sọ fún màmá ní kó lè dìjà kó lógún. Ẹ wo ìbàjẹ́ tẹ́nìyàn mú ṣọ̀rọ̀ o, ẹ wo ìwà tí yóò dá tán mú ṣàyẹ. Àwọn àjíṣẹ́ kún fún nìní kọ́lọ́run máa jẹ́ àpò wọn máa ní ọ̀ẹ́. Má kó wọn ní, má kó wọn ní o, má kó wọn ní, má kó wọn o, má ṣẹ́ wọn ní, má má ṣẹ́ wọn o. Àpéjọpọ̀ wọn oró ni, oró ni o. Ẹni ò mọ̀ náà ló fi náà ṣeré. Bírí bá kan ní, ìpẹ́tẹ́ fún kan ní. Bẹ́ẹ̀ ni ìbàjẹ́ inú wáyé èèyàn gbé. Àwọn rẹ̀ o, à ń sun rẹ̀ kọ́lẹ̀ dá.
Ìròyìn pàjáwìrì tí a mú wá fún yín. Síwájú ẹ̀, ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn. Àwọn agbábọ́ọ̀lù Nàìjíríà wọ́n ti fìdí rẹmi pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù Ghana, tí àwọn ọmọ Ghana sì lù wọ́n sí ayò 2-0. Àwọn agbófinró tí wọ́n ń ṣọ́ ibodè wọ́n ti dá gbogbo ọjà tó ń gba orí omi wọnú ìlú wa dúró láti ṣe àyẹ̀wò kínníkínní lórí ẹ̀ láti má bàa gbé èyí tí ò dáa wọnú ìlú wa. Ìjọba Amẹ́ríkà ti ṣe ètò fún gbogbo àwọn abarapá. Ní báyìí, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ o.
Chairman.
Ah, agbọ́nmágbẹ́.
Ó ní nìyẹn o.
Káàbọ̀.
Ó jẹ́.
Ó ti pẹ́ sígbà tí mo ti pè ẹ́.
Ah, mo ní láti pẹ́. Mo ní láti dé one or two places lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Òun ni mò ń kà lórí social media yìí.
Bẹ́ẹ̀ni.
Director General àwọn customs, wọ́n ní ó ti ready láti máa search gbogbo ọ̀rọ̀, gbogbo ẹrù tó bá dìde sí port fúnra ẹ̀ nísìnyí.
Pátá.
Kí wá ní Alàgbé ń ṣe báyìí fún wa?
Ẹ wò kó gbàbí kan yé mi. Bí ṣe ń bọ̀ gan, mo yà lọ́dọ̀ ẹ̀. Pé kí ni problem wọ̀ bọ̀bọ̀ yìí? Ó ní ẹ owó tá à ń fún un kò tẹ́wọn lọ́rùn, òun fẹ́ máa gbà mọ́. Òun fẹ́ máa gba percentage.
Percentage.
And percentage tá a tún wá ń sọ, 30%.
Alàgbé náà fẹ́ máa gba 30% lọ́wọ́ wa. Ó yá wèrè ni. Nínú iṣẹ́ tí ò fà, tí ò gbé, tí ò ṣe wàhálà.
tí ò gbé, Ó sùn mí.
Àbí reason nìyẹn tó fi delay ẹrù wa sí port? Ó dà ń pórí bọ̀bọ̀ náà pé o. Ó ti gbàgbé pé òun ni custom, òun lòun bá ìjọba ṣiṣẹ́. Ṣé tán bá fa gbùrù, ṣé gbùrù ò ní fagbó? Ok, ó mọ̀ pé contraband ni gbogbo ẹrù táwa ń kó bọ̀. Tán bá kó dé, tán bá search ẹ̀, tán bá wá rí pé ẹrù òfin ni, ṣé tó bá fa gbùrùgbùrù ò ní fagbó?
Àwa ta ni consignment, òun tí ò gbé tí ò fà fẹ́ máa gba 30% lọ́wọ́ wa.
Àwa tá a wá ní iṣẹ́ gangan, kí la wá fẹ́ pín nígbà tó ń bá gba 30%? Ó mọ̀ pé àwa mẹ́ta, àwa la ní ilé iṣẹ́, kí làwa mẹ́tẹ̀ẹ̀ta tó kù fẹ́ pín?
Kò tiẹ̀ gba ọ̀rọ̀ ò gbà bí ó dẹ̀ kó ti lose sense.
Are you telling me pé torí pé ó fẹ́ change agreement pẹ̀lú wa ló ṣe delay ẹrù yẹn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, chairman.
Bọ́rọ̀ wọn ṣe máa ń rí nìyẹn. Ó ti gbàgbé, ara ti dẹ̀. Ó ti gbàgbé pé kóun tó dé ibi tóun wà yẹn nínú iṣẹ́ custom, kò ní wàhálà tí mo ṣe, kò ní iye owó tí mo ná kó tó transfer ẹ̀ síbẹ̀. I see. Ilé ìwà ń ga ju onírè lọ báyìí. Olórí burúkú mà nìkan yìí. Ní tó ṣe yẹn dangerous. Àwa náà ò gbọdọ̀ sùn gbàgbé nìyẹn. À ń láti wẹ́ lómi. Then Iron Lady ńkọ́?
Ẹ wò, ẹ má jẹ́ ká fojú àwọn obìnrin gbé ká slow ké wọn lè ṣe kó má ṣe. Let's take the decision and update her.
Màá fi yé pé ẹni tó dífá fún yẹ́gẹ́gẹ́ fèrà ló máa dá ọ̀nà ògbà fẹ́kọ̀ọ́.
That's my chairman.
Ó máa dá fún.
Trust you, mo mọ etí mo ní.
Má ṣe wọ́n ní àpéjọpọ̀.
My chairman.
Oró ni.
Abẹ́rẹ́ pé lórí burúkú ni bọ̀bọ̀ tó ń jálàgbé yìí ni. Ó wí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó lè rí mọ́ wa, ó dẹ̀ mú lè rí ẹ̀ṣẹ́ ẹ́. Kó máa ní sóríire tọmọtọmọ o, kó máa ní dáa fún o. Ṣé kò mọ̀ wá nílùú yìí ní chairman? Ẹjọ́ tó lọ chairman, mo fẹ́ ká fi ra wa hàn án, mo fẹ́ ká fi bá ṣe tó hàn án, irú yẹn sí wa. Ní sùúrù jẹ́ má bàa tèmi jẹ́jà má ṣe mí lè ṣe lẹ́sẹ̀.
Mo ń gbọ́ ìjà rẹ̀ ṣáàmà, ọmọ wèrè kan ní ìjà tó bá mi ṣẹ̀ṣẹ̀. Ẹ wo ṣáàmà, ẹ jọ, ẹ jẹ́ ká ríra fast. Ibo lẹ wà? Ibo lẹ wà? Ok, oh, ẹhẹn, ìyẹn náà dáa. Ẹhẹn, àgbọn ọ̀gbẹ́ tí wàá rí yín àbí? Ẹ tún pè tó bá dọ̀là ká tún padà lọ́fíìsì yín. Màá wá irú alàgbé játijàti yẹn, ọmọ lẹ́lẹ̀. Ó dáa, ó dáa, ó dáa, ó dáa sà, ó dáa, ẹ ṣe. Olórí burúkú, ọmọ lẹ́lẹ̀, ẹ̀ ń ta pèpè kó wá jẹun, ó tún fẹ́ mú wa lọ́wọ́ dání. Èèyàn mà burú o. Kó sì dànù jọ, kó màsáàjì ẹsẹ̀ láwí, ó dẹ̀ wá ń tẹ̀sán mọ́. Ọbẹ̀ tẹ̀sán ẹsẹ̀ mi ni, ó ń ṣì èrè ni, ó ń ṣì kó sì wọlé jẹ kó sì dànù. Àbẹ́ẹ̀rí di ẹbí ìrù àkekèé.
Okay, let's hear again.
Do you know you're not just beautiful? You're soft at heart.
I know.
I told you, I'm just telling you.
I know. It's a compliment. I get that every time. What the fuck was that?
You don't pay attention to what you see on the other side. Concentrate on what you're doing here. And that's me, okay? Did you decide to be beautiful or you? Or did you?
Let me say, Mama made it.
Mama made it.
Mama did.
Okay, let me ask you this very question. And I will know if you're going to pass or not. Why am I so much in love with you? You know why?
You tell me.
Ọmọ nǹkan tí mo kàn fẹ́ sọ. Kò ṣe pé bóyá o rẹwà outwardly nìkan. You're beautiful on the inside.
Aww.
And I'm like, oh my God, I'm going to continue to love this babe. Be with you. I'll be trustworthy, honest, and I'll be dedicated to you.
Oh.
I just want to spend the rest of my life with you because I can't explain this kind of love. Yeah, I'm serious.
Oh my God.
If I can ask you,
Yeah.
in the ratio of 1 to 100, how much do you love me?
1 to 100, okay. To be honest, I think I like you this much.
How much?
Like this much to hug you and hold you forever, you know?
Really?
Yeah.
Thank you. I love you. I love you.
Love you too.
Thank you. Oh.
Stop.
God.
What? Stop that.
Mo ń lọ tọ́jú ọwọ́ yìí. Ah. Ah. I bless the day I met you. I'm going to be with you forever. I'm going to love you forever. I'm going to be trustworthy. I'm going to be loyal. I'm going to be whatever you want me to be. And are you promising me the same thing? I love you.
100%. I love you.
You sure?
Ságìrì làgìrì òfin mọ̀nàkànàkàn bọ́ ọmọjà o, ẹ wò wọn. Agẹ́niláwé kò bá kọ́múdá kọjá orí wọn.
Iron Lady.
Alàgbé.
Anyway, I'm not surprised to see you. Now, what can I do for you?
Alàgbé, ó wí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, àmọ́ kò wá yẹ kó jẹ́rú àwa. Ṣó ti gbàgbé ni ọ̀gẹ̀dẹ̀ tiwa ló wo kókó tiẹ̀ yè kó tó digi burúkú? Àwa wá gbé ẹ lẹ́yìn tó fẹ́ fi gé wa jẹ ládùúgbò bá ṣe sọ ẹ́ dánmọ́. Yes, post tí wọ́n wà yẹn, àwa làwa mọ wàhálà táwa ṣe kó tó débẹ̀. Even ẹ̀mí kan tún bọ́ lórí ẹ̀. Yes, o wá lérí mọ́ wa, o dẹ̀ dúró lórí ìlérí ẹ̀ náà, o wá dúró lórí pé o fẹ́ máa gba 30%. Mo tẹ̀ kọ́ rẹ̀ kẹ́ bí a pé eré ni. Ṣó rò pé ọjà wa tó wà ní kọ̀ńténà yẹn, ṣó rò pé bí a pé tó bá mú kò ní àfẹ́tì wọ́n náà ni? Wọ́n náà máa ní problem. Torí gbogbo bá ṣe ń fún ẹ lówó là ń fa ilẹ̀ sọ́dọ̀ tiwa ló wà record. Ṣó ti gbàgbé ni?
Iron Lady, don't you ever threaten me. Okay? Uh-uh. I thought as much. Mo ti múra yín tẹ́lẹ̀. Yeah, mo mọ̀ pé máa fẹ́ outsmart mi. Gbogbo documentation pátápátá ó láti yẹ. Now, tell your chairman, or whatever he calls himself, tí ò bá san 30% mi, Gbogbo goods yẹn pátápátá la máa fi hàn. And ẹ má bother láti wá document kankan. Gbogbo ẹ̀ pátápátá ni mo ti arrange.
Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni, ó fẹ́ ṣorí burúkú ni, ó fẹ́ kú dànù fáwọn tó ní ẹni níwájú ta ni ó mú tó ń bá sọ̀rọ̀ ni. Èmi màá ní alàgbé ṣó ti gbàgbé ni.
Iron Lady, I am going to deal with you. Màá jẹ́ kó o mọ̀ pé tí irin bá kọrin, ikọ́ máa ń tẹ̀ fún kan ni. Get out of me.
Ìwọ ọmọ lẹ́lẹ̀ yìí.
Èmi ọmọ lẹ́lẹ̀. Èmi ọmọ lẹ́lẹ̀. I will show you.
Alàgbé. Èmi.
Má ṣe wọn ní àpéjọpọ̀ wọn.
Yes.
Ah, má ṣe àmà. Mo kí gbogbo ẹgbẹ́ àpéjọpọ̀.
Àpéjọpọ̀ àti ẹ̀.
Ẹ má bínú pé mo pẹ́.
Àkòrí àparò akínjáko. Ìwọ là ń dúró de, ọ̀rọ̀ ẹ náà là ń sọ lọ́wọ́. Ṣé ò sí?
Ẹ wo máa ń ṣe àmà, ẹ má bínú. Ẹ wo máa ń ṣe àmà. Ọ̀rọ̀ bọ̀bọ̀ olórí burúkú alàgbé yìí, ọ̀rọ̀ ẹ̀ kò fẹ́ yé mi rárá o. Yes, ewé kan ló ṣì gan náà. Ṣé rí, mo kàn sọ pé kí n dé ìbà yìí ná, pé kí n mọ̀ nǹkan tẹ máa sọnù, torí pé mo ti ní nǹkan tó wà nínú tèmi tí mo fẹ́ kà ṣe lórí ọ̀rọ̀ yìí.
Iron Lady, calm down, calm down. Gbogbo nǹkan tí yẹ gbìrìgbìrì ló máa mú. Alàgbé tí à ń sọ yìí náà, òun náà làwa náà ń ro kí ni ta fẹ́ ṣe. But you see, àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà. Àwa náà ni kò dé kájọ decide n ta máa ṣe lórí ẹ̀ ni. Kì í ṣe pé mi náà mọ ohun tí mo lè ṣe fúnra mi. Àbí báwo ni?
Bẹ́ẹ̀ ni, chairman. Ṣe rí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu rárá. Whatever we decide, we have to act fast like a sound wave. Ṣe rí container yẹn tán bá tu arms afẹ́tà fáwọn militant ló wà nù ẹ̀, and gòbé ńlá nìyẹn.
Àdúró.
Ṣẹ́rí máa ń ṣe àmà, gẹ́gẹ́ bí opinion ti tèmi, ṣẹ́rí bàbá olórí burúkú yẹn kò lè máa fún wa ní problem. Yes, èmi ti decide pé ká ṣọ̀rọ̀ ẹ̀ ní code red.
Code red.
Yes.
Yes, chairman, code red.
Code red.
Yes.
So gbogbo wa láti conclude nísìnyí pé kó jẹ́ code red. Tó bá rí bẹ́ẹ̀, èmi máa pass information sí agent 4 and agent 7, àbí? So kí wọ́n lè wà aware of it. So code red.
That's it.
And that is that on that. Lórí ọ̀rọ̀ politics tó wá ń lọ nígboro yìí, àti finalize ẹ̀ o, bóyá Smith yìí ní ká fún ní support or not. So mo fẹ́ gbọ́ yẹn lẹ́nu yín.
Ẹ o máa ń ṣe àmà, èmi ò ní support Smith.
Why?
Bẹ́ẹ̀ ni sà, torí pé Smith ó ṣẹ̀ṣẹ̀ di camp ni, kò dẹ̀ ní gbọ́dọ̀ sí wa lẹ́nu. So ààrẹ lè lẹ́nu jẹ́ pé kò ní gbọ́dọ̀ sí wa lẹ́nu sà.
Iron Lady, cool down. Má gbàgbé pé Smith is our man. And the only point tí mo rí nínú ọ̀rọ̀ ẹ̀ ojú pé ó ṣe the camp lọ sí other party. Ó dẹ̀ lè má yìí sí fún láti fún ní ticket, wọ́n lè má fún ticket bọ̀rọ̀. So suggestion tèmi ni wípé bóyá ká ní sùúrù dìgbà tí a máa wọ ẹni tó máa fún ní ticket. But tó bá jẹ́ Smith ni wọ́n fún ní ticket, mind you, òun lèmi fẹ́ ká support o. Àbí kí ló feel?
Yeah, ọ̀rọ̀ lẹ sọ, chairman. But in my own opinion, Smith, Smart or anybody, we hold his, will check him. Ẹnikẹ́ni tó bá nominate, a máa check it.
Of course, of course. So Iron Lady, I mo fẹ́ kó cool down your temper. Ẹ jẹ́ a ní sùúrù ká máa wọ ẹni tó máa fún ní ticket. So meanwhile, ìyẹn ò dáṣẹ́ wa dúró underground o. Àbí? Àwa náà túnbọ̀ máa ṣe more investigation lórí gbogbo wọn. Àbí? That is that. Is there any other?
Fèyí, ìgbà tó sọ̀rọ̀ yẹn, irọ́ ni mo pè o. Bí mo ṣe fojú mi méjèèjì rí Yọ̀mí nìyẹn o. Mo bá tẹ̀lé, àṣé accounting department ló lọ. Bí mo ṣe máa rí báyìí, lọ́mọ yẹn bá jáde, ló di mọ́ gbàgì. Hey! Jésù, ara mi ń bù máṣọ. No bank kiss, no bank kiss. Ah, olórí burúkú ni bọ̀bọ̀ yẹn. Mo sọ náà, mo lóò kì í parọ́ ọ̀rẹ́ mi ọ́.
Mi ń parọ́, nǹkan tójú mi ìbá ti rí bẹ́ẹ̀ ò ní máa sọ.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé nǹkan tẹ wá rò ń bíbá yìí nìyẹn? Ẹ̀yin méjì ẹ̀ níṣẹ́. Ẹjọ́ tẹ wá rò ló ní irú mi rè.
Wo Rónkẹ́, má dáhùn ilé ìlú. Sórí ọ̀rọ̀ Kẹ́mi ò tiẹ̀ dùn mí tì. Sórí kinní burúkú tó ń wò mí lọ́ọ̀kan lára gbígbẹ yẹn. Ọ̀rọ̀ mi ò jẹ́ kó sanra, ó ò lè sanra, ó ò mọ̀jú gbé borò lọ àpòkò ni. Kí ló dé, ọ̀rẹ́ ti sú mi.
Bọ̀ ọ̀rẹ́ mi ò kì í mọ̀fọ̀ o. Kò kì í mọ̀fọ̀.
Kò ṣe jàre, ìwọ mọ̀ mí dáadáa ń tiẹ̀, ó mọ̀ mí, mi ò ń parọ́, nǹkan tójú tèmi bá ti rí lèmi máa ń sọ.
Ìkan tó bá dẹ̀ dùn ni ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Ẹjọ́ tó yọ lọ́hùn. Ah, Yọ̀mí gbá mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọkọ mi máa tó dé. Mi dẹ̀ ní fẹ́ kó wọlé kó bá wò discussion báyìí.
Hey, you guys sure okay?
Oh, hey, baby.
All right.
You're welcome, sir.
All right.
Ẹ yà sá, ẹ káàbọ̀ sá.
Sure, okay.
How are you?
Sure.
Oh, okay. Oh.
Ṣé o bá yín dáadáa?
My friends, Sheyi, Ola and Kenny.
How are you doing, Sheyi?
Welcome.
How are you doing?
Ẹ yà sá.
All right. Lóbẹ̀. How are you doing? How are you doing?
Yeah, sir.
Hello, guys.
Wọ́n ti máa ń sọ̀rọ̀ yín ti pẹ́.
Really?
In fact, ọ̀rẹ́ mi máa ń sọ fún mi wípé ẹ ra lecture fóun, ẹ ra kinní kan fóun, ẹ ra ilé fún ẹ. In fact, ní àárọ̀ yìí tó dé wíìgì orí ẹ̀, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀rẹ́ mi o, mo lọ sí rélé wa ní ọkọ mi ní o, ó wá tó stage kan mo wá ń fọlárù tì.
Fèyí, jẹ́ kí n sìn.
No, àti lè lọ ṣe introduction lọ́wọ́.
Ẹ ti ń lọ náà.
A ti ṣe tán.
Mo fi wọ́n lè náà.
Mo ti no baby kó tó dé gan ló ti fẹ́ máa lọ.
Jẹ́ kí n sìn ẹ́.
Ẹ jẹ́ ká máa lọ.
Ìjọ́ la máa ti ríra báyìí.
Ẹ ọ náà ni mo ní kí n bèrè, ó ní kí n máa lọ báyìí.
No, no, no.
No, a máa padà wá fẹ́ máa gbé wa lọ jẹ ṣàwámà.
A ti fẹ́ máa lọ tẹ́lẹ̀.
All right, uncle.
Nice one.
Bye.
Thank you guys, eh? They're very funny.
Yeah, funny.
Okay. Kí ló ń ṣẹlẹ̀? What is happening?
How?
No, look at yourself. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe mí?
Ó ti fine ju bí mo ṣe fi ẹ́ sílẹ̀ lọ the last time.
You scared me.
God, you're beautiful. Ah, wo. Hey.
Ó jẹ́ tètè ṣe kíá.
Wọ́n máa ṣe kí ni?
Otherwise, wọ́n á gbà mí mọ́ ẹ lọ́wọ́ torí àwọn tó ń wọ beauty yìí wọ́n pọ̀.
No, so nínú campus yìí nǹkan tó ń wò káàkiri nìyẹn. Àwọn ní kọ́ wá kàwé kọ́ fojú síwèé wọn, ìwọ náà máa wò.
Àánú ẹ̀ ṣe mí.
Kọ́ fojú síwèé wọn, kọ́ má fojú sọ́dọ̀ ẹ̀.
Wọ́n fojú sí, ó mọ̀ pé final year mo wà. Last semester dẹ̀ mo wà yìí. Ó mọ̀ pé mo máa single forever. No problem.
Ọmọ tó máa ṣẹlẹ̀.
Ọmọ yẹn àwọn tí dáàdì ti fẹ́ link mi mọ́ ọmọ ọ̀rẹ́ wọn. Àwọn baby guys from rich homes.
What do I do now? Keep.
Mm-hmm. Now you're talking. When are you coming to see daddy?
Oh, that.
Mm-hmm.
When do you want?
This weekend.
This weekend?
Mm.
Máa lọ meet our parents.
Mm.
I'm ready. I wish he's my command.
Yeah, wọ́n fún ẹ ní àwọn tips kéékèèké kan.
Ṣé kò ṣe pé tí my daughter daddy tó máa ní, so where are you from? Who are your parents? And
Relax, Joe. My dad is not wicked. Don't come and holler. He's a very strict man, yeah.
Are you sure?
Then my mom, she's so sweet. Wọn ò ní issue at all. Ṣé wàá rí àbúrò mi? Yẹn máa ń tease gan. So ó lè ṣe àwọn ẹ̀fẹ̀ kéékèèké kọ̀ọ̀kan rò pé bóyá ó ń bọ irọ́ ni bóyá máa ń ṣe nìyẹn. That's my family for you.
Oh, really? Ah, I can't wait. Just gonna come into your house like.
I'm not yours yet o.
Who says that?
Torí táwọn yẹn bá rí mi, wọ́n bá ń wọ ọwọ́ mi, ò lè assume pé.
Uh-uh. Ṣé wọn gbọ́dọ̀ wẹ́jú ni? Wọ́n á máa ro ah they should all me fẹ́ hypertension. Please o.
The proper engagement now. Uh-uh.
I'll do it now, baby.
This one, this one.
I'll do it.
Abẹ́ máa gbà kí ìwọ fẹ́ fẹ́ mi. Èmi ò lè fẹ́ o, mo fẹ́ tì.
Ẹ máa gbà mí kẹ, ẹ gbà mí torí ọlọ ṣẹ́ni bó ṣe tẹ́wọ́ ìlú náà ṣe máa tẹ́wọ́. Ah, jọ sọ fún mi, kí ni reason tó fi lè fẹ́ mi? Ní òun kan sọ fún mi, ṣé ọmọkùnrin àmọ́ pé kò sí ń bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni mo pọ́ àwọn tó bá ń jẹ́ Akin, wọ́n máa ń gbé dání gan. Akin bọ́ńkà só gbé dání. Kí ló tó ń ṣe báyìí?
Èmi mà lóò gbé dání o, mi dẹ̀ ló rà ń sàn. Mi lóò pè lọ́mọkùnrin. Bọ́ mo mọ ẹ́ dáadáa kì í gbọ́ tó ti da gbogbo gbòòrò rú. Èmi kẹdẹrẹ, mi fẹ́ kéèyàn kan wá bá fine girl mi jẹ́, mélòó lára mi.
Abẹ́ ẹ̀rọ náà, ṣé rí nǹkan wà tí kò yẹ ẹ mọ́ ní o. Wà láìtàláì, wà láìtàláì, wà láìtàláì. Mo ti change. Nígbà tí mo ti tẹ̀ka fún APC báyìí, ìgbà yẹn mo ti change. Sorry, mami, ikọ́ yẹn ṣe wù yín.
Akin, ọ̀rọ̀ ẹ ló ń wú mi nìkan.
No.
Kí ló dé?
Oh.
Advice wo ló wá fẹ́ kémi àti Rónkẹ́ fún Kenny báyìí? Ṣé ká bẹ̀ ni àbí kí ni?
Àbí o.
Kò sẹ́ni tí kò mú ẹ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ́ Akin.
Àwọn ọ̀rẹ́ mi ò dẹ̀ lè tì mí lùgbó.
Ọ̀rẹ́ mi màṣánú mi gbà mí mẹ́. O dẹ̀ sáré o dá sọ́rọ̀ yìí náà. O kàn ń kó jẹ oúnjẹ gbogbo ẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Wo bí bèbè ṣe wà yìí. Nǹkan yẹn kan òun ló ń ṣe èmi.
Kí ni nǹkan náà?
O fẹ́ mọ̀? Ìwọ náà fẹ́ mọ̀ nǹkan tó ń ṣe mí?
Wò ó sọ ohun tó ń ṣe ẹ́ ká lè mọ̀gún tá máa lò fún ẹ.
Ayé àdá, nǹkan ẹ̀kan tó ń ṣe mí, òun rèé.
Ọ̀rẹ́, wò ó tó bá jẹ́ bẹ́ẹ̀ Rónkẹ́ sórí bó ṣe ń ṣe ọ̀rẹ́ mi tó fi ń dán báyìí. Bébì, ṣòro kí mo ti pè ń bébì, bébì mi bẹ̀rẹ̀ sí máa ṣe mí. Ṣe mí kọ́ wọn ará lè wá mọ̀ pé ó ṣe mí.
Kó wá ṣe é.
Akin, ó ṣe mistake, kò bá ti mú ring wá. Ẹ̀hẹ́n, Adémọ́pọ̀ fẹ́ propose, ẹ bó rí nǹkan báyìí.
Àbẹ́ ẹ̀ máa gbọ́ màmí ni kí n ṣe máa lọ wá ríǹgì kiri kí lè léyọ̀ rẹ̀.
Lu ihò sí, lu ihò.
Kí n tún lu wo sí.
Keep on straight. Keep on lọ́wọ́.
Fún mi lọ́wọ́ ẹ̀mẹ́ kàn mọ́ ẹ̀ wá kàn fi sí.
Give me a kiss right.
Code red.
Yeah, no, code red. Sorry.
Ẹ̀yin guys, ẹ jọ̀ọ́ fi tọ̀ lọ́n, ẹ má bínú bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Ṣe rí a máa fi yín lẹ̀ ń sìn. Àwa lè pàdé later ní club house wa o, but now a máa lọ because business kan wọlé ń sìn tán láti lọ ṣe. Wọ́n dẹ̀ máa sọ pé business before pleasure, so torí tọ́ lọ́n.
Ẹ wo, ẹ má bínú, èmi fẹ́ mọ colour tí kò dùn yín ni o. Bóun kó purple, bóun kó blue, bóun kó whatever. But Wálé kò lè fi mí sílẹ̀ ìgbà máa lọ sí anywhere. He's not going anywhere.
Baby, you can't say that. Mama need business before pleasure. And then luckily, we have pleasure now, we have to go and deal with business. Oh, me, recall it, did it PLA now? But this one, tó bá sọ pé see how code red in our business.
Rónkẹ́, Rónkẹ́, tí n bá tẹ̀ ní òun ṣe ọ̀rẹ́ mi ní kò ṣe débi business kò bá yí ẹ̀jẹ̀ ṣò ti gbọ́. Gẹ́gẹ́ bí bàbá ọkọ ẹ̀, I mean your bàbá ọkọ tó bí, má gbòmí lẹ́nu, ọmọ ò ní gbó ẹ lẹ́nu, ṣó ti gbọ́.
Yeah.
A máa join soon, okay?
All right, yo.
Má worry. Ẹ take care ara yín. Anyway, a ti pè bí ọ̀rẹ́ ṣe gẹ̀.
Really, Wálé?
Baby, look at me, look at me, look at me.
Really?
Look at my face.
Wálé code red.
Really?
Rónkẹ́, Rónkẹ́ wà láti ẹnu ọ̀pọ̀ òde.
Ọ̀nà kí ló pọ̀ jọjọjọ ẹ fi tẹ ṣe tiẹ̀.
Má tàbí kì í fi ṣe tiẹ̀.
Ẹ
Náà ọkẹ́ ò ní ṣiṣẹ́ nàbí bẹ́ẹ̀ kọ́ ló ti ń rówó tó fi ń tọ́jú.
Ẹ jọ̀ọ́, ẹ má irọ́ ó mọ̀ pé ọmọ tálákà lè bàbá mi ò ní ṣe.
So I'm going to lọ sí cinema, then we'll go to shop afterwards.
Really?
So is that okay with you?
Yeah, thank you. It's a promise.
Of course, trust me.
Oh, stand up, stand up. Gentleman, how are you? Sit down.
Thank you, sir.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Relax.
Mommy, Daddy, Ọláwálé tí mo sọ fẹ́ kó propose sí mi.
Ẹ ó dáa, a dúpẹ́ fọ́lọ́run.
Okay.
A dúpẹ́ fọ́lọ́run.
Go ahead.
Okay. Bàbá ọkọ mi, ẹ gbọ́, ẹ̀yin lè fẹ́ fẹ́ ọmọ mi?
Ma. Bẹ́ẹ̀ni.
Ah, bẹ́ẹ̀ ló láti jẹ́, torí tẹ́ ẹ bá ní fọ́mọ mi ni ẹ̀yin ní wo bíbá ẹ̀ wá. Nǹkan tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé ẹ ti wo ọmọ mi dáadáa látòkè délẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti wo? Ah, ó dáa. Ṣe rí tèmi ni pé ẹni tó bá máa fẹ́ ọmọ tèmi, ó máa fẹ́ mi pọ̀ mọ́ ni o. Kò ń ṣe pé bóyá ìyá ìyàwó bọ́ǹbìtà lèmi o, rárá o.
Àmọ́ ibi tọ́mọ mi bá ń lọ ṣá, àjọ ń lọ ni.
Well, òdodo ọ̀rọ̀ ni wọ́n ti bá ẹ sọ yẹn. Èmi kàn fẹ́ béèrè wípé your name àti iṣẹ́ tó ń ṣe.
Orúkọ mi ni Ọláwálé Davis. I'm into oil and gas. Mo dẹ̀ tún máa ń ṣe haulage náà.
Alright, question tí ò bá tún jọmọ́ èyí tí mo fẹ́ béèrè, mi ò ní láti béèrè nítorí pé mo ti ń gbọ́ Yorùbá lẹ́nu ẹ̀, mo mọ̀ pọ́ mọ́ Yorùbá ṣáà ní ilẹ̀ Yorùbá ló ti wá.
Bẹ́ẹ̀ sir, yep.
Ok. O ti rí dáadáa. O rí pé kò sí ọwọ́ ìyá lára àwọn ọmọ mi. Mi ò bí ju méjì yẹn lọ. Please. Ihun tí o bá lára ẹ̀ má wàá fi kàn o. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ ẹ́ nìyí. Àwa ò ní k'anybody má fẹ́ ọmọ wa. Ẹrú máa ń dọmọ. Ọmọ náà máa ń di ẹrú. It all depends on ọwọ́ wo lẹ fi múra yín. Irú ìhà wo ló kọ sí wa. Bó bá ṣe ṣe sí wa ló máa jẹ́ ká mọ̀ bóyá ọmọ ni ẹ o àbí other way round. Mo pray kí wàá wá bára wa mu. Kò jù bẹ́ẹ̀ lọ for now. Yes, gentleman. Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo kàn observe wípé voice ẹ ó sound familiar somehow.
Bí ìgbà tó jẹ́ pé ẹ̀kọ́ ìyanu ní sá o, èmi gan ń ṣàkíyèsí pé ó dàbí pé mo ti gbọ́ voice yẹn níbì kan tàbí I can't really place it sir, but bóyá ìgbà tí ẹ bá ń pè òun ṣálẹ̀gbẹ́ mi. Mo máa ń kẹ́tí ni o, I can't really place it.
Well, oh, possible, oh, possible, oh, possible. And that is all. Kò sí wàhálà. Ṣé ẹ ti arrange nǹkan àlejò?
Abẹ́ mi, ẹ ká fi èèyàn ọkùnrin lẹ̀ kí ẹ sọ̀rọ̀.
Oh, better. Go and do it.
Bóyá ẹni ṣó ẹni ṣó.
Ẹ̀ ń láti relax. Ilé ló wà o, young man.
Thank you. Ẹ ṣé gan sir.
Ilé ló wà. Ṣé o ti gbọ́?
Thank you so much, sir.
Kò sí wàhálà.
Thank you, sir. Daddy, mommy, èmi àti Rónkẹ́ àti jọ jókòó àti jíròrò and a dẹ̀ wò pé it is time kí ká ṣe normal thing. Òun ni a ṣe ní pé ká wá bá yín, pé ká gba date with the consent of my parents. Àwọn ló ní pé kí n máa bọ̀, pé kí n wá gba date. So nǹkan tí àwa fún ẹ̀ sọ́dà máa lè fẹ́yàwó mi officially. Ẹ má bínú sir, tó bá dàbẹ̀ kó bóyá mo yá jù.
Ah, no, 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 àbínú. Inú àwa náà dùn láti gbọ́ yẹn látẹnu ẹ̀, àbí? Because àwa náà ti ń rò lọ́kàn ra wa pé kí ló ń ṣẹlẹ̀ láàárín yín. Ṣé kí n ṣe pé ẹ ti ní misunderstanding? Àbí ṣé kí n ṣe pé ẹ tún ti decide láti má fẹ́ra yín mọ́? But wọ́n ní ojú làgbà ń yá, àgbà kan kì í yánu. Ẹni tó dẹ̀ ń gbéyàwó bọ̀ abáláwa, a gbọ́dọ̀ gárùn la ṣe fẹ́ yín lẹ̀. But now tá ti wá gbọ́ lẹ́nu ẹ̀ ń sìn, anytime tó bá ti yá yín, just tell us. Lóòótọ́ ilé ìyàwó ló máa mú date, but àwa ò kí ń inconvenient anybody. Mo fẹ́ béèrè pé ṣáwọn parents ẹ, ṣé wọ́n ti wà aware of it?
They are very much ready. In fact, àwọn gan ló ní pé kí n máa bọ̀ kí n wá tẹ́lẹ̀ because káwọn tó travel wá láti ìlú wọn ló tí lè máa dàbí pé a máa fẹ́ sún date yẹn or ó lè fẹ́ lọ bọ́ sí delay wọ́n ṣe ní kí n máa.
Oh, sorry, sorry. Ẹ jẹ́ kí n attend sí phone tó ń ring yìí.
Okay, so báwọn ṣe ní kí n máa bọ̀ nìyẹn pé ẹ ṣé gan wa.
Àwa tiẹ̀ ti ṣe tán. Ilé ló bọ́lá lọ́jọ́ náà,
Thank you.
Hello?
wọ́n á rí wa wò bí ìràn.
Thank you.
Ọkọ mi wá wá jẹ́ káwọn máa sọ tiwa.
Oh, I see. Good. Okay. Code red. No problem. Máa ṣe gbogbo transaction yẹn láàárín èmi àti agent four. Oh, no, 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 máa ṣe yẹn right now. But mind you, code red. Thank you. Ẹ kú jókòó jàre.
Wá nìyẹn.
Ẹ kú jókòó. So ẹ ti ń ṣe arrangement
Gbogbo ẹ̀ láti ń ṣe lọ kẹ́kọ̀ọ́ dẹ́kọ̀ọ́ ẹ fún wa déètì ni. Àwọn jíjẹ mímu, aṣọ, gbogbo nǹkan ti parí gbogbo ètò déètì nìkan ló kù
Ẹ no, ẹ máa bá lọ bíbí tẹ bá bàdé.
So mo ní sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sir.
báyìí.
Péjọpọ̀ wọn oró ni ẹni ò mọ̀ náà ló fi ránṣẹ́ rẹ̀. Bírí bá kan ní ikọ̀
Yes, ẹ jọ̀ọ́, kí ni tá à ń sọ lọ́wọ́? Kí ni tẹ́ ń sọ lẹ́yìn kan náà?
Ṣebí date lè fẹ́ fún wa, date Rónkẹ́ àti ọkọ ẹ̀ lè fẹ́ fún wa.
Rónkẹ́ pẹ̀lú ta ni?
Ọkọ ẹ̀.
No, ìyẹn ò possible. Rónkẹ́ ò lè fẹ́ this chap or what you call his name or whatever. Kò lè fẹ́ rárá. Kí Rónkẹ́ lọ wá ọkọ mi tó máa fẹ́. Kí ló ń pa ẹlẹ́rìn?
That is funny.
Oh, ó funny. Comedian ni mí nìyẹn, àbí mò ń ṣe comedy tó fi rò pé ó funny? Ohun tí màá sọ ni mo sọ yẹn. O ò lè fẹ́ ọmọkùnrin tó jókòó yìí. Mi ò tiẹ̀ mórúkọ ẹ̀, mi ò lè fẹ́ mọ̀. Wá ọkùnrin mi kò mú wá.
Why?
Má question mi.
Why you approve?
Authority ló ń sọ̀rọ̀, my friend. That is it.
Mommy. No, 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 this is not possible.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe fún wọn?
Lẹ́mà.
Ṣẹlẹ̀ tó ń láàgùn lòdìlòdì yìí, kí ló ṣẹlẹ̀?
No, máa ń sọ ìwà sí náà.
No, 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 I'm confused here.
You know what? I think, mommy, I'll ring you later.
Bó ló ń lọ?
Sorry.
Ah. Mommy. No, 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 no. Daddy, no, Daddy.
Ọlámídé, kí ni problem tiẹ̀? Kí ni tó ṣì ń dá ẹ dúró by this time tó o ti padà lọ school?
Daddy, mo ń dúró fún what you promise me ni.
Ah! Ò ń dúró dowó tí mo promise ẹ. Is there any time tí mo promise ẹ lówó tí mo fún ẹ ní cash lọ́wọ́ báyìí rí?
Not at all, sir.
Kì í ṣe pé account ẹni máa ń transfer ẹ̀ sí ni. Eh, why waiting? Ṣé kì í ṣe pé òun ṣe nǹkan kan àbí ṣé o ò fẹ́ kàwé mọ́?
Rárá sir, mo fẹ́ kàwé o.
O fẹ́ kàwé?
Bẹ́ẹ̀ni sir.
Ó better kó lọ gbé ẹrù ẹ̀ ń sìn kó máa gba school lọ.
Okay sir.
Ó ṣì ń kó wà nílé.
Àbí?
Ó ń gbádùn ní kúrò kó jẹ́ kí n bọ́kọ mi sọ̀rọ̀.
Can you imagine? Ó lóun lòun dúró dowó tí mo promise òun.
Alábòsí ni, kò sí òun kó lọ school ni.
Owó tí máa send sórí account ẹ. Reminder wà lórí fóònù mi tí n bá tiẹ̀ rántí.
Ẹ má dá lóhùn.
Oh my God.
Ẹ wò, ẹgbẹ́ tí ẹ̀yin kúrò lọ́kàn.
Tí wọ́n la kó ń sọ fún wọn àbí àtìgbà tí wà débi tó lápẹ̀rẹ̀. Oh God.
Ẹ wò, ọkọ mi Àkànní, olówó orí mi, adé mi, ẹni bí ọkàn mi, èjìká mi, onísùúrù mi. Kí ló dé?
Ẹ bó ṣe ń kì mí lórí mi kàn ń wú. Mo rí pórí mi ń wú bó ṣe ń kì mí ni. Kò surprise mi. But mo mọ̀ pé nǹkan kan máa tẹ̀yìn ẹ̀ jáde.
Ẹ wò, ọkọ mi, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ wa Rónkẹ́ ni mo fẹ́ bá yín sọ.
Rónkẹ́ again?
Lóòótọ́ ni, again.
Mo ń gbọ́.
Àmọ́ ó kàn ń yà mí lẹ́nu ni lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Torí mo mọ̀ pé tó máa níyàn kan tó mọ̀ ìjọ ní ayé yìí, èmi ni, àtọ̀ sí àwọn òbí tó bí yín.
Kò tiẹ̀ sí ẹni tó mọ̀ dí òjò bí ó ṣe Ṣàngó. Àwọn òbí tó bí mi gan, wọn ò mọ̀ wá mi tó yàwó mi mọ́. Ọdún 3 làwọn fi gbé mi pọ̀n. Ojoojúmọ́ ni wọ́n ń gbé mi kiri títí ayérayé. So kí náà ṣe fẹ́ mọ̀ wá, kí náà ṣe fẹ́ mọ̀ wá mi jù ẹ́ lọ?
Ẹ ṣeun. Ìdí tí ó fi ń yà mí lẹ́nu gan nìyẹn. Torí ọ̀rọ̀ yóò tiẹ̀ fẹ́ yé mi mọ́ rárá. Mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Because mo mọ̀ yín pé ẹ kì í ọyìn déédéé bínú. Àbọ̀ ìbínú yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi wà surprised. But mo mọ̀ pé nígbà míì ó kàn máa wọ̀n kẹfà wàhálà. Ìgbà míì á kàn wọ̀n kẹ́ take nǹkan up ṣá. Ẹ ibi ìbálẹ̀ mi àti ń jọ wà tọmọ ìfimọ́kọ wálé Tàdé fọwọ́ sí pé kó fẹ́. All of a sudden ẹ kàn change mind yín nípa ẹ̀ ni pé ẹ fẹ́ mọ́. Mo fẹ́ kó sọ fún mi nǹkan tó bá wà ń bẹ̀. Ó lè mọ̀ pé wo ni máa gbèjà. Mo lè mọ̀ pé o lè sí nídìí ìbàjẹ́ fọmọ wa. Tó bá ti fún mi ní good reason fún bọ̀bọ̀ ẹ̀ pé kó má fẹ́, ẹ̀yìn yẹn ni máa dúró sí tí kò dẹ̀ ní fẹ́ láyéláyé.
Ó ṣe, my dear. Gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ̀, you know I love you. O mọ̀ pé mi náà fọ̀rọ̀ ẹ̀ ṣeré. Kò dẹ̀ possible kí òbí ọmọ kan rí ọ̀nà ńlẹ̀ kan ní kọ́mọ àwọn máa wọgbó lọ. Mi ì lè rí ohun tó dáa fún ọmọ mi kí ní ohun tí ò dáa ni mo fẹ́ fún. Well, ẹni tó béèrè ọ̀rọ̀ ló ń fẹ́ díẹ̀.
Ohun tí mo rí pẹ̀lú ọmọkùnrin tó mú wá yẹn ni wípé ẹlẹ́mìí kúkúrú lọmọkùnrin yẹn. Kí n dẹ̀ ṣe ohun tó dáa nígbà téèyàn bá ti wá rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé ká wá ní kọ́mọ wa lọ fẹ́lẹ́mìí kúkúrú, kọ́mọ wa bẹ̀rẹ̀ òkú ọ̀sán gan at what age? Ohun tí mo rí nìyẹn o. Ìdí nìyẹn.
Ta ló sọ fún yín pé ẹlẹ́mìí kúkúrú ni?
Ah, good. Inú mi dùn pẹ̀lú ìbéèrè yẹn. Sórí àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn èèyàn tí Ọlọ́run gbé ilé ayé lé lọ́wọ́ tó jẹ́ pé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn Elédùmarè àwọn ló tún kàn, àwọn náà jẹ́ kí n mọ̀ wípé ẹlẹ́mìí kúkúrú ni.
Ọkọ mi, ṣé ìwọ tí mo mọ̀ léni kó tó di àná, mo tó yẹ pé o ò believe nínú pé wọ́n sọ pé wọ́n wí pé ẹlẹ́mìí jíṣẹ́ kankan tí mo mọ̀ ìsìn ló wá mọ̀ pé èèyàn kan sọ pé ẹlẹ́mìí kúkúrú lọ́mọlọ́mọ. Ah ah, ó dẹ̀ rẹ̀ lẹ̀. Ah.
Oh, believe me, àbí? Anyway, èmi ti sọ ohun tèmi máa sọ. Sórí gbogbo nǹkan dẹ̀ ló yí padà, báyìí ni màá ṣe nǹkan mi ò lè yí padà. Please, ṣó mọ̀ pé mo ti please ẹ̀ tó? Mi ò dẹ̀ fẹ́ ohun tó máa dájà alẹ̀ láàárín mi àti ẹ̀. Tíjà bá tiẹ̀ máa wáyé kò ní jẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ kó fi stop sí ìyẹn, no going back. Kò sí pàǹpadà sẹ́yìn lórí ọ̀rọ̀ yẹn. Ọmọ mi ò ní fẹ́ bọ̀bọ̀ yẹn. Tó bá mẹ́lòmíì wá o, mo wà okay, but don't you ever go there anymore. Kò ní fẹ́.
Èmi náà ò ní disrespect yín o, pé má pa mí lọ́mọ ṣe ti gbọ́, ẹ má pa mí lọ́mọ o, láti jẹ́ bóyá onífọ̀kànbalẹ̀ ẹ kúrò lọ́sàn-án àtàlálẹ̀ kí ni gan náà? Ah, nǹkan tó bá wà bẹ́ẹ̀ ni kí ṣàlàyé fún mi o. Ọmọdé mú nǹkan lẹ̀ ṣe bá ti ṣàlàyé fún mi, ọmọdé mú nǹkan lẹ̀ ni. Kẹ́ni náà kẹ́ wo èmi ò ní gbà wá.
Ẹ wò wọ́n. Agẹ́niláwẹ́ kò gbà kọ́ mú dákọjá wọn. Ẹ wọlé ẹ̀wẹ́ ẹnu ọkọ́. Ẹni tó ń ṣe bí ikú mọ́ wọn mọ́ra wọn. Ojú bá kọra wọn. Ìkànnì láti ṣẹ́jú ẹ̀. Ìjà dẹ̀hùn ẹ̀. Má kò wọ́n o. Má kò wọ́n ni. Má ṣe wọ́n ni. Àpéjọpọ̀ wọn oró ni. Ẹni ò mọ̀ náà ló fi náà ṣeré.
Wálé.
Sir.
Kí ló dé tó máa ń appear and disappear like a ghost? Ah, at least mo sight lóòótọ́ láti inú mirror mi pé ẹnìkan wà lẹ́yìn mi. Mo dẹ̀ tún bọ́lẹ̀, mo wẹ̀yìn, mi ò rẹ́ anybody. Kí n tó gbé fóònù sétí, ó ti appear. Kí ló ń ṣẹlẹ̀?
Mo rò pé ìlẹ̀lẹ̀ fẹ́ rí mi.
Of course, èmi ni mo ní mo fẹ́ rí ẹ. Well, kò jọ mí lójú. Kì í ṣe first time ẹ rí. Now let's go straight to the point. Wálé, ọ̀rọ̀ kan péré náà ni mo wá rí ẹ fún. And no matter what, mi ò ní ṣàìsọ tẹnu mi because mo believe wípé ẹni àìfọ́ lóró ń gbé. Ohun tí mo fẹ́ sọ òun ni wípé relationship tó wà láàárín ìwọ àti ọmọ mi Adérónkẹ́, mo fẹ́ kẹ́ fi stop sí láti ẹni kí oníkálukú máa lọ́nlọ́ ẹ̀.
Ṣé mo ní àǹfààní àti béèrè ìbéèrè kan?
Of course, o ní àǹfààní.
Kí ni nǹkan tẹ́ rí tẹ́ fi sọ pé kì í end relationship pẹ̀lú ọmọ yìí?
Why asking this question? Ohun tí ìwọ náà mọ̀ tẹ́lẹ̀ ni now. Because the blood on your hands can never be washed away. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ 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 èèyàn tó ti pa kò lè tán lára, kò lè tán lọ́rùn ẹ̀ now. So mi ò dẹ̀ fẹ́ kí ọmọ mi fẹ́ apààyàn. That is the reason.
Ah, very funny. Chairman, lẹ́nu tí ó yẹ ní gbogbo kó ṣòkun ẹkùn kò yẹ ajá yín o. Okay, now, tí ẹ̀jẹ̀ wọn bá tiẹ̀ wà lọ́wọ́ tiwa, ẹ ti gbàgbé pé ẹ̀ṣà orúkú yẹn ọrùn yín òun ló wà. Why playing the blame game? I don't understand.
Good. And that is the reason tí mo ṣe ní mi ò fẹ́ kọ́mọ mi fẹ́. Because mo mọ̀ pé iṣẹ́ tó ń ṣe yìí ò lọ títí. Ọwọ́ máa tó tẹ̀wọ́ náà. Ẹni tó bá ti ibi ipa idà pààyàn, ipa idà náà máa fi pa. Mi ò dẹ̀ fẹ́ kọ́mọ mi ṣopó.
Sir, gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yẹn, those are in the past. Mo ti di àtúnbí, mi ò ṣe iṣẹ́ yẹn mọ́. I am a changed person.
Oh, she what?
All things have passed away.
Ah, that can never be possible.
Kóra ká gbẹnu ayé ṣeun rẹ̀ torí àtúbọ̀tán.
Oh, excuse me.
Ó máa dá kẹjà wùwá ire torí ọ̀la ọ̀la lóde o.
Hello? Ó tún lè disappear.
Ṣẹ́ẹ̀rì gbẹ̀yìn o.
Oh, sorry.
Gbogbo ẹ̀dá inú wáyé ẹ̀
Hello?
Wálé, irú èmi yẹn.
ṣọ́ wà wò.
This is serious. As in, mi gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí rí. Ṣé Peter Bade, ó better fún ẹ láti drive me gently. As in, kó rárá wà mí. Lórí ọ̀rọ̀ obìnrin dé. Dá mi lóhùn. Tọ́mọ ní kó máa fẹ́ yàn, o ò dé fi sílẹ̀, ṣé ọmọ òsín mọ́ láyé ni? Àìmọye obìnrin nígboro. Obìnrin kan tún obìnrin kan sì, torí obìnrin sì ń fẹ́ para ẹ̀. Ah, no, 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 kò jọ. Òun ṣọ̀rọ̀ yàn mẹ́.
Okay. This is when I will need you most.
For what? Kà á lọ dáná. Mi ní time.
No, it's not really about àná. Mo máa gbé àwọn ìgbésẹ̀ kan, mo dẹ̀ need her beside me láti support me. See, tó bá jẹ́ pé bóyá ọmọ tí mo kàn pàdé ní títì àbí tá kàn ń bára wa ṣeré, of course ó mọ̀ pé àti walk away kò ń ṣe nǹkan tó le fún mi. But ibi tí ìfẹ́ bá ti wà, kò ń ṣe decision tó máa easy láti take. Tí n bá sọ fún ẹ pé mo ti gbọ́, máa filẹ̀, mo ń tàn ẹ́ ni. I am deeply in love with this girl and she is also in love with me.
Wálé, Wálé, òun sọ̀rọ̀ ìfẹ́. I mean, òun sọ̀rọ̀ love. Kí ló mọ̀ tó ń jẹ́ love gangan sọ fún mi? Kí ni love jẹ́? Àbóbìnrin kọ́, ó máa forí ṣe fóbìnrin, ó máa fọrùn ṣe fún wọn. Nítorí wọn máa lọ máa lọ náà ni. Kí ló wọ́n fẹ́ parẹ́ fún? Love tí mo kọ́kọ́ rí láyé mi, Titanic ni. Ìgbọ́n náà end up ilé ayé wọn sí orí omi ni. Ṣo fẹ́ kú sórí omi ni?
See, this life is about sacrifice. Wàá pẹ́ láyé ojú ò ní ríbi, ìkan ló máa fọwọ́ mú.
Oh, okay, Wálé, nísòro. Okay, sọ fún mi. Iṣẹ́ tó ń ṣe, bàbá ọmọ tó ń ṣiṣẹ́ fún, ó fẹ́ fẹ́ ọmọ ẹ̀. Bàbá ẹ̀ sọ pé no, because ó mọ èèyàn tó ti pa láyé ẹ̀. Àwa la jọjọ́ pé èmi àti ẹlẹ́lẹ́yìn náà, kí ló sọ lẹ́nu iná? Ṣọmọ èèyàn tá ti pa ni? Ah, èèyàn tó ti kú, tó tún jí, á tún tún pa. Ṣé bí ìwọ ni? Ah, no, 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 kò possible fọmọ yẹn lẹ̀ jẹ́jẹ́ bá ti tiẹ̀ lọ síwájú, ọmọ yapa nígboro.
Má jẹ́ ká ronú lọ gbogbo side ibẹ̀ yẹn.
Okay.
And nǹkan tí mo tẹ̀ tí wọ́n á ń rò, tó mo believe pé tí n bá take step yẹn, gbogbo nǹkan tó ń rùn lẹ̀ á kúrò, everybody á lè understand ara wọn. And I would really need you to support me in this. Nǹkan tí mo fẹ́ ṣe ojú pé I'll quit the job. Mi ní ṣe iṣẹ́ mọ́. Màá dẹ̀ lọ sọ fún chairman pé mi ì ṣe mọ́ o. Gbogbo yẹn á dẹ̀ jẹ́ past tense.
Ah, ah. Wálé, Wálé, kí ló tó ń ṣe bí ọmọdé? Torí obìnrin, ó fẹ́ fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Iṣẹ́ tó sọ ọ́ dèèyàn, ó fẹ́ fi sílẹ̀ torí obìnrin. Oh, no, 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 no. Wo máì kí n tún ẹ́, ká ní mo jẹ́ fúbọ́là ni. Tí má ní mi play ball mọ́, mo fẹ́ hang boot mi, màá fi lọ́mọ lọ́wọ́ ni. Iṣẹ́ Tàdé ń ṣe náà, mò ń bẹ lọ́hùn kí n fi lọ́mọ lọ́wọ́. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà torí obìnrin?
Okay.
Oh, omi rí sọ̀rọ̀ tèmi. Ah, Wálé, màá mú ọtí sọ̀rọ̀ ẹ̀. Agent 4, mo fẹ́ já ẹ sí nǹkan kan ni o. Iṣẹ́ kan ṣẹ̀ wọlé sí i. Iṣẹ́ tí mo lè ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ah, ọmọ owó ni o. Iṣẹ́ tó easy jù láyé ni tí a bá ń bẹ lọ́hùn iṣẹ́, ká máa bẹ̀rẹ̀ lọ́hùn iṣẹ́ pé iṣẹ́ kékeré owó ńlá àtàlùbáríkà kó wọlé síbẹ̀ wá fún wa ni o. Iṣẹ́ tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, gbogbo details everything ó ti wà lọ́wọ́ mi. And ẹni tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ is 72 years old. Ó ti súnmọ́ Ọlọ́run bá tán. Ká kàn push ẹ̀ lásán kó máa lọ. Àmín tí wọn náà bá dé níṣẹ́ tó fẹ́ rán, o lè rán sí wọn lọ́hùn. Iṣẹ́ bẹ́ẹ̀ ló máa dùn jù láyé yìí. Ó fi mi ra ẹ́, wàá gbà yìí.
Agent 7, tó bá jẹ́ pé mo ní wé mi ni, kò kí ń ṣe ara mi nìkan ni máa try láti persuade or kí n try láti distract from this business. I will try and do the same thing with you pé kò stop, ká jáwọ́ nu iṣẹ́ yìí. It is no longer profitable. Let us stop it.
Lẹ́nu tiẹ̀, wo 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 wo, Wálé, má jẹ́ kí n tàn ẹ́. Ó dà pé nǹkan tí mò ń sọ kò yé ẹ. Mò ń sọ̀rọ̀ pé owó gidi, I mean, ibi tí rí owó, ó kì í jẹ́ kí n jẹ́ ẹ tán. Owó tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ ₦10 million ni. Ah, kí wàá sọ fún pé ò ní ṣe. Tí Wo, tí n bá bẹ sọ, tó bá gbọ́, tó bá ní ò tẹ̀lé mi lọ, ọmọ tí máa lọ ṣiṣẹ́ yẹn lásán, tí n bá dé, 20% péré ni màá fún ẹ. Mi dẹ̀ ní wojú ẹ kó bẹ̀ mí fún mi ní dẹ́ lóhùn.
Akin, àti 20% àti 100% àti whatever percentage tí ó bá wà involved. Nǹkan tí mò ń try láti sọ ni pé ẹ̀mí èèyàn tàgbà ti tó. We should stop shedding blood. Must you continue? Èmi tó ń wòye mi ò ṣe. I am not going to be involved in that kind of business and I am out. Má dẹ̀ bẹ́ẹ̀ nítorí Ọlọ́run, you to stop. Okay, now look at it this way. Agent one, agent two, agent three, tó fi bọ́ sórí agent five àti agent six. Èmi àti ẹnìkan ló kù. The rest of the other guys, wọ́n bógun lọ ni. Tí a bá jáwọ́, for everything tó bá ní ìbẹ̀rẹ̀, ó ní láti ní òpin.
Wálé, come on, kí ló ń try láti sọ fún mi?
Please, you need to stop. That is what I'm saying.
Wálé, Wálé, ní sùúrù.
Stop. We need to stop this thing. Ah.
Wálé, òun ka gbogbo ẹ̀ lẹ́yìn sìn, agent bá agent àwo, everybody wọ́n ṣe kíni, wọ́n ti lọ. Fine, kò sí kò tó ní bẹ̀rẹ̀ tí ò kì í lópin tètọ́. Wo máa sórí tí wọ́n ń wò yẹn, ó ní bẹ̀rẹ̀, ó lópin. Ṣòro wá rópin tiẹ̀, ó burúkú jù. Àwọn èèyàn gbé ń jírì lọ ni, àìmọye àwọn tó ba ayé ẹ̀jẹ̀. Meanwhile, àwọn tó jẹ lọ jẹ lọ. Wo, àbúrò mi kan wà, Ebro leg là ń pè, àti wọn pè ládìgún, ó tẹ̀lé bá ìwọ ni. Èmi mo fa padà pé o ò ní bá wọgbó lọ. Kí ni àwọn sọ̀rọ̀ pa ẹ ní agent gbá, agent àwo, agent whatever bá kú, ikú kan ló ń pẹ̀dá láyé o. Sórí ikú ogun tó ń wò yẹn, òun ló máa ń pa kíkanjú, and at the same time, sórí ikú odò ló máa ń pòmù wẹ̀. Ikú rẹ̀ ní wá pààyàn láyé kó má mú kankan dání. Wọ́n lè ní pé ó jẹun tán lórí ń fọ, wọ́n lè ní bàbá wa kírun tán ní ikú wọlé dé. Kí ni ikú òkè mú dání? Fìyẹn lẹ̀ o. Èmi àti àtijọ́ wà ń sìn kúrò ní 4 tó wà yẹn, máa bọ̀ wá sí 6, ká máa jẹ́ 6 and 7, ká dẹ̀ máa ṣiṣẹ́ wa lọ. 7 9 bus stop wà lọ́nà Airport Road. Àwọn èèyàn wọlé ń bẹ̀, wọ́n bọ́lẹ̀, wọ́n jáde. Kí wá nìkan náà à ń bẹ sọ́ọ̀sì òun ṣàgídí. And at the same time, sórí love, ó ti fẹ́ dorí ẹ̀rú. Ìfẹ́ ti yí orí ẹ̀ kodò, ìfẹ́ ti fẹ́ sórí ẹ̀ di má para ẹ̀. Àti pé ìfẹ́ tí wọ́n ń wò yẹn, weakness ni. Tí ẹ̀dá bá ti mọ weakness láyé, mú àgbàbẹ̀ ẹ́ńtà ẹ̀, injection burúkú ni. Ah, rú dáadáa o, ọ̀rọ̀ wo là ń sọ̀rọ̀ nípa yìí?
Wálé, ó tún ti débi. What do you want? Now, ṣé o fẹ́ wá gbẹ̀san ni? O fẹ́ pa mí padà ni? Àbí kí ni o tó fẹ́ ṣe níbí yìí sìn?
Nǹkan tẹ́yìn fúnra yín gan mọ̀ ni. Tí n bá ní anything láti fi yín ṣe tàbí mo fẹ́ pa yín, ẹ lè rí mi rárá àtọ̀. Nǹkan tí mo bá wá kọ́ yẹn. A ní láti tanra wa. Mo mọ̀ pé èmi gangan òun lẹ target, èmi gangan lẹ fẹ́ pa. Akínkàn wa unfortunate ni, and that is why tí mo ṣe gbéra mi wá. Ara tẹ bá rí báyìí o, kí wàá fi mi dá. I am here now, mo ti wà pẹ̀lú yín.
Ìyẹn ò possible. Èèyàn kì í gbéra ẹ̀ lọ bá ikú nílé. Ikú ló máa ń lọ báyàn nílé. Ọjọ́ pé òun ṣe ni, ọjọ́ tó bá máa kú fúnra ara mi ni màá bá ẹ.
If that is the case, the battle line has just been drawn.
You're welcome.
Be my guest.
Ẹni burú mọ́ láyé mi, wọ́n ń retí ẹni máa sọ fún màmá ní kó lè dìjà kó lógun. Ẹ wo ìbàjẹ́ tẹ́nìyàn mú sọ̀rọ̀ o, ẹ wo ìwà tí yóò dá tán mú ṣàyẹ. Àwọn àjíṣẹ́ kún fún ni kọ́lọ́run máa jẹ́ àkó wọn máa ní ọ̀ẹ́. Má kó wọn ní, má kó wọn ní o.
Ebi mi bímọ mi, bí mi bímọ mi, fi yẹn lẹ̀.
Ẹ kú jókòó, màmí.
Ọkọ ẹ bàbá mi, báwo ni?
Yes, ma. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé òsì tí mo fi rí yín lásìkò yìí, màmí?
Kò sí, kó má bàa sí náà ni.
Màmá ológi nǹkan, ṣára wọn ti yá?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣọ́.
Àlàáfíà náà wà, ó ti rán mi sí ẹ̀.
Ó ní kí n bá òun dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó kó ànáwọ́ sí ọjọ́ o.
Ẹ jẹ́ a dúpẹ́ pé owó fònà. Kí ni wàá ṣẹlẹ̀ tí mo fi rí yín láì sọ fún mi, màmí?
Ìwọ ni mo wá rí, ọkọ mi, lórí ọ̀rọ̀ Rónkẹ́. Ah, ṣé bí wọn náà ló sọ fún wa yìí pé ọmọ yìí ti ní ọkọ, ọkọ gidi lónìí, tó o dẹ̀ fi hàn gbogbo wa tá a mọ́jọ́ ìyàwó ọ̀nà òtún sọ pé la ọmọ yìí ò tún lè fẹ́ mọ́? Kí ló dé? Wọ́n jẹ́ kí n wá.
Àbájọ èmi náà rò ó. Ah, ah, mo ṣáà ní wíwá yín yìí ó look somehow. Ìyẹn ni mo ṣe ń rò pé, ah, after all, èmi àti yín yìí sọ̀rọ̀ lórí fóònù lórí ọ̀rọ̀ yìí. Èrò tó ń jó lórí omi onílù ẹ̀ wà nísàlẹ̀ odò. Ṣé bí ẹ ti bá mi sọ̀rọ̀ yìí lórí fóònù, mo dẹ̀ ti sọ fún yín pé kò lè bọ́ sí mọ́. Ah, Ọlọ́run kúkú bá mi ṣe, mi ò gbowó epo lọ́wọ́ ọkọ ẹ̀, mi ò gbowó yọ̀, mi ò gbowó nǹkan kan. Yes, èèyàn lè ní eégún ilé ẹni máa jó. Tá a bá tún decide pé eégún tá a ló fẹ́ jó tẹ́lẹ̀ kò jó mọ́, kò sẹ́ni tó lè múyàn sí i. Aláàgbá ló mọ reason tó fi ní ó máa jó, òun náà ló mọ reason tó fi ní òjó mọ́.
Òótọ́ ọ̀rọ̀ lọ̀rọ̀ tó sọ. Nítòótọ́, tábà nígbìn ẹni máa jó, tí ò bá dé jó mọ́, kò sẹ́ni tó lè mú ní sí. Àmọ́ ṣùwárí eégún eléyìí tí ò bá jó mọ́, ẹ̀tí awọ ẹ̀rín ọ̀gbẹ̀rì, ìtìjú ló jẹ́ fún gbogbo wa. Ẹnu wo mo fẹ́ fi sọ tí mo ti sọ fún gbogbo àwọn ọ̀dọ́ mi lọ́hùn pé ọmọ mi fọkọ tí mo ti júwe bó ṣe rí kíni kan? Ẹnu wo ni mo ti wá fẹ́ fi lọ sọ fún wọn pé ọmọ náà ò tún fẹ́ nìyẹn mọ́, kó tí wo yìí máa dé máa ṣí ká máa ka ọkọ sí lọ́rùn?
Mo ti gbọ́, màmí. Machine tí mo rà fún yín tẹ́ fi ń fọ epo, ṣé ó ń function dáadáa?
Ah, kódà èyí tí ìyá ọmọ yìí tó rà lẹ́yìn ti tèmi kò ṣiṣẹ́ yìí tó ṣe kó wàláì ó ríra.
Ó ń ṣiṣẹ́. Màmí, ẹ lọ mójútó ṣẹ̀yìn lábúlé. Ẹ fi ọ̀rọ̀ Rónkẹ́ àbí kò ṣe Rónkẹ́ lẹ̀. You see, èmi, I am the head of the family. Mo dẹ̀ táṣẹ lé mi pa. Èmi ni mò ń ṣe wàhálà lórí ilé mi. Mo táṣẹ lé mi pa, màmí. Ẹ lọ mójútó ṣẹ̀yìn lábúlé, please. No, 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 màmí, please. Ah, màmí, ẹ fi mí lẹ̀. Ah. Wọ́n ní ẹlẹ́mìí kúkúrú, ẹlẹ́mìí kúkúrú lọ́kọ ọmọdé yìí. Ah, mi ò lè jẹ́ kọ́mọ mi ṣopó ọ̀sán gan. Ẹlẹ́mìí kúkúrú, mo ti lọ yẹ̀ wò, wọ́n sọ fún mi, wọ́n ní ẹlẹ́mìí kúkúrú ni.
Ìwọ ti dá wòrà wọ̀.
Ẹbí wọn mi tí ẹ lè sọ, mi lè dáhùn.
Ó màmá, irọ́ ló ń pa ọ́, ẹ má gbà fún un.
Fọkàn ẹ balẹ̀.
Ọmọ mi kò lè sùn, kò lè wo lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí o.
A lè mú kólekóle báyìí, pẹ̀lẹ́kùtù la máa bá mu. Wọ́n ṣàfihàn lẹ̀, má bá fa wàhálà o. Wọ́n Ṣàdé mi dá, èmi fúnra mi pàápàá mi ò lè bá fa girigiri, máa bá sọ ní pẹ̀lẹ́kùtù.
Ó jẹ́ kókó nǹkan tí mo ní kí n
Agbọ́n máa gbé.
Yes, sorry.
Mo expect pé ẹ kẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ kan, àmọ́ gbà tí ẹ wà mẹ́nu bà táwọn customers fi wọlé, kò easy fún mi láti dọ́rọ̀ yẹn lẹ́mọ̀.
Ọ̀rọ̀ wo ni?
Ogun abẹ́lé ti fẹ́ máa tẹ̀yìn ìjà wá o. Yes.
Ogun abẹ́lé? Pẹ̀lú bí business ṣe ń lọ, tí owó ń wọlé, tó pé gbogbo àwọn obstacles tá a ní àti shock wọn síbi tán belong sí. Ogun abẹ́lé ń bọ̀ ló ti ń bọ̀.
Ta ló pe code red on agent 4?
Ṣòrí Iron Lady, you are mostly right. Issue tí n kàn ní pẹ̀lú ẹ ni pé o máa ń mú nǹkan gìrìgìrì, and that is human nature for you. O kì í farabalẹ̀ take time before taking your action. You see, this information, I have it before you, but I want to make confirmation, because tá a bá confirm, tá a bá lọ allege wrongly, the aftermath will be disastrous for us. Kò yẹn ń sìn, so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣé mo wí pé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Ẹni tó ń ṣerú nǹkan báyẹn, kò sí nǹkan tí ò lè rán sáwà fún ara wa. Ṣé you understand? A nínú ẹgbẹ́ àpéjọpọ̀ wa yìí, a ní rules and regulations pé a lè ṣe nǹkan lẹ́yìn ara wa. Báwo ni o ṣe máa ṣàdúrà nǹkan bàǹtàbàǹtà báyẹn tí ò ní jẹ́ ká gbọ́? Ó yẹ kó rí bẹ́ẹ̀ náà. Àwọn tí bá ń sọ̀rọ̀ sí wà ní kí mo ti lágídí jù.
Ẹ yeah, mo ṣe sọ bí òye lágídí yẹn náà, but just take it easy. Let's have a meeting at the chairman's office on Felele.
Ok, nígbà wo?
Tomorrow morning, of course, àárọ̀ ọ̀la.
Problem, mo ti gbọ́.
All right.
Jẹ́ ká pàdé ńbẹ̀ lọ́la ńgbà yẹn.
No problem.
Ó ṣe.
Nice day.
Wọ́n ní má ṣẹ́ wọn ní àpéjọpọ̀ wọn oró ní ẹni ò mọ̀ náà ló fi náà ṣeré. Bírí bá kan mi ikọ́ tẹ́fun kan ní àwọn ìbàjẹ́ inú ayé.
Grandma, ẹ wo, ẹ tún bá daddy sọ̀rọ̀ because I really understand that daddy ti lágídí jù. Daddy ti lágídí jù because àánú àǹtí mi ń ṣe mí o, torí mo rántí ìgbà tí mo sọ pé theatre art mo fẹ́ read in school. Popsi sọ pé mo máa read law until tí mo tó read law, everybody ló bá ń sọ̀rọ̀, wọn ò gbọ́. Kọ́nà jẹ́ kán gbọ́ káàntì mi máa lọ fọ́ sí kọ̀.
Gbọ́, kí ni fẹ́ kún? Kò sọ̀rọ̀ ẹ̀kúnú ọ̀rọ̀ tiẹ̀.
Ọ̀rọ̀ tí lórí bá dé kí n fẹ́ wá máa para mi sí wọn lọ́hùn. Kí ni mo ṣe fún ọ náà? Kí ni wọ́n lè ṣe? Mo bí wọn, mo bí wọn. Kí ló ṣe fún yín tẹ̀gbọ́n cancel wedding mi? You can't even point one thing out. Kí ló dé?
Láyé orí mi kọ̀, mi ò ní mọ sàárè ọmọ. Wo wá o, mi ò fẹ́ yẹn o. Pápá mi o. Ṣé wo mọ̀ pé èdè tó ń pè lẹ́nu yìí, èdè tó lè gbẹ̀mí lẹ́nu arúgbó ni? Wọn ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà tèmi. Mi ò ní mọ sàárè ọmọ mi dẹ̀ ní mọ tọmọ ọmọ láyé mi. N tó kàn wá ń bẹ̀ ni wípé ṣé rágídí tẹ lónìí yìí? Ó bá ń lé ni o, bàbá yín ó bá ń lé ni. Ah, ọkọ mi fúnra rẹ̀ Àdìsá, ọkọ mi Àdìsá àdè àdìsí bàbá. Kí ni nǹkan tó bá lóun máa ṣe láyé yìí, kò sí ẹni tó lè sọ. Bẹ́ẹ̀ lu àbẹ̀ǹtẹ̀ àṣetìnú ẹ̀yẹn ni. Àmọ́ wá gbọ́ o, tọrọ tiẹ̀ yóò lè rí bẹ́ẹ̀ o. Èmi ò ní í gbà fún bàbá ẹ̀. Wo nǹkan tí mi kàn fẹ́ kẹ́ ṣe ń sìn ní wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti di ọ̀rọ̀ ẹ̀kọ́ gbóná o. Ẹ̀kọ́ gbóná tẹ̀lé wá rí yẹn, ó ń fẹ́ sùúrù. Ẹ gbọ́, ẹ ń láti ní sùúrù, ẹ fi gbogbo ẹ lẹ́fẹ̀ẹ́ mi. Kẹ́ jẹ́ ká ní sùúrù pẹ̀lú ẹ. Bí mo ṣe rọra ń tó bọ̀ lẹ́sọsẹ ní pẹ̀sẹ̀ tùbú pẹ̀sẹ̀ tùbú, ẹ fi mí lẹ̀.
Grandma, I trust yín but ẹ ṣáà bá àǹtí mi sọ̀rọ̀ kọ́ máa sunkún mọ́.
Ọkọ mi má kì í ọ̀rọ̀ ọgọ́, kò sọ̀rọ̀ ẹ̀kúnú ọ̀rọ̀ ẹ̀ ṣòtúbọ̀ ẹ ọmọ bàrúwá ń dá méjì, ọmọ arówó lòdì òyìnbó aróbí ẹkẹ gbọ̀ngbọ̀n gbòòrò, ọmọ àjànàkú tí agbẹ́fìlẹ̀ dì erin mojú erin ò bá bẹ́ẹ̀ lọ bàbá láwùsá arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn ẹgbẹ́ òdùn ó lè ṣe èèyàn ní ọbẹ̀ kí.
Grandma ṣẹ́ ní kèmí ni.
Jọ̀ọ́, ṣó lè bá mi kó àwọn ẹrù tó wà nínú mọ́tò yẹn bọ́lẹ̀?
But baby, mo ti ṣàlàyé fún ẹ, mo ní tó bá ti fẹ́ ra nǹkan, always call me because ọ̀pọ̀lọpọ̀ náà nǹkan tó ra the last time mi tí ìjà mi àti lò really ń sìn tútù lọ́ra ń sìn ó kàn máa.
Look, sweetheart, ẹrù tí mò ń sọ yìí, it has nothing to do with you. Mi ò ra any ẹrù wá fún ẹ or any other gift. These are my personal belongings. Mo dẹ̀ ti move wá sí ìbá nìyẹn.
Ṣe kí ni?
Yeah, I mean, wàhálà daddy ti pọ̀ jù náà. Ṣé daddy ló máa decide happiness mi fún mi ni?
No, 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 see, I understand your plight. I understand your anxiety, but we have to be careful. Omo daddy now, you know the kind of person he is. Still, aláti jẹ́ ká ní sùúrù. Wo, at least tá bá farabalẹ̀, a máa devise means or àríyàn kan tó máa lè bá wọn sọ̀rọ̀, tó máa jẹ́ kó yé wọn pé he needs to give in. Tó bá ní kó go through this way tó ń sọ yìí, it's dangerous.
Somebody.
He will succumb.
Ta ni ò tí bá daddy sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí? On this matter, ta ni ò tí bá daddy sọ̀rọ̀? Grandma bá wọn sọ, daddy kọ̀. Ìyọlógì náà tún wá. He's still bent on that same no. Why? Gbogbo èèyàn ló ti bá mi bá wọn sọ̀rọ̀, wọn mo ti bẹ̀ wọ́n, wọ́n kọ̀ náà, wọ́n ní no. If daddy is not telling me anything, maybe you can talk to me. Kí ni nǹkan tó wà ní díẹ̀? Kí ni reasons that sọ pé a lè fẹ́ra wa?
No, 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 there's not really anything, but mo kàn wò pé tí ọmọ bá fẹ́ kúrò lọ́dọ̀ àwọn parents ẹ̀, it's by two ways. It's always like they give their blessings, like tọ́mọ bá fẹ́ lọ pé ó ń lọ sílé ọkọ or ìdàkejì, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí a rí ìdàkejì.
I don't care at this point. I do not care anymore.
Baby,
Tí daddy bá fẹ́ bless me, Ọlọ́run máa bless me.
Baby, I understand your anxiety and you know the interest, but let's be calm.
Wale, really? Are you backing out on me now?
No, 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 no. Why would you say that? Kí ló tí mo ṣe máa back out? Gbogbo ètí mi náà ń go through ṣebí nítorí títí wa ni. Nǹkan tí mo kàn try láti sọ ni pé Má jẹ́ ká ṣe ní wàdùwàdù, ká má bàa lọ kábàámọ̀. Daddy tó ń wọ yẹn is very powerful, ó mọ àwọn èèyàn gan. Títí má lọ ṣe nǹkan kan, kò sí bó ṣe fẹ́ wá ẹ tó bá rí ẹ, èmi náà wá kọ́ rọkàn sí. Pẹ̀lẹ́, má máa ṣe kí ló tó ń ṣe yẹn, ìfẹ́ wa ti kọjá level. Ó yá, má bínú. Nǹkan tí mo sọ ni pé nǹkan tá a fẹ́ yẹn, nǹkan tá a fẹ́ náà ló máa padà bá a fẹ́. You understand? Just let's relax, okay? Ọgbọ́n, you go back home.
I mean, ní modern age yìí, ṣé parents ṣì máa decide ọmọ yẹn tí ọmọ máa fẹ́?
I know, I know. You go back home. Màá sìn ẹ́ délé, mo lè sìn ẹ́ dẹ́nu ọ̀nà lẹ́yìn gan. Then
I'm not going anywhere. Don't even think about it.
please stop.
Leave me alone.
That oh. Kọ́ ló fọlọ́pàá mú mi kò ní. You are the prisoner of love.
It's not funny.
You know what? Very soon, Daddy will suck. All right, sir. Mo ti gbọ́ yín, sir. Ẹ kò sí wàhálà, mi ò bínú. Èmi náà máa pè yín, máa pè yín. Ẹ ṣé gan, sir, ó dàbọ̀, sir. Ó dàbọ̀. Tinúkẹ́, ó ní láti máa bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀. Ah, because ẹ̀gbọ́n ẹ̀ tó ń wò yìí, mo ti sọ títí rẹ̀ kó fẹ́ gbọ́. Sórí injury tó wà lọ́wọ́ ẹ̀, bóyá second or third day tí wọ́n ti tọ́jú wound yìí ló ti bẹ̀rẹ̀ sí ń gbé ṣe wàhálà. Tó bá jẹ́ pé ó farabalẹ̀, ó gbọ́, ó ṣe gbogbo nǹkan tí doctor ní kó ṣe ni, I'm very sure pé wọ́n á ti yọ, wọ́n á ti tú bandage yìí. But unfortunately, wàhálà tó ń fi ọwọ́ yẹn ṣe ó ti pọ̀ jù. Bó ṣe ń tìbọ̀ gbá ló fi ń gbé gbá ló fi ń ṣe everything. And mo dẹ̀ ti bá a sọ, kò gbọ́, so you need to talk to him.
Wálé, Wálé, kí ló ń sọ yìí gan? Ọwọ́ wo ni mò ń tìbọ̀ gbá ni mò ń tìbọ̀ wò bó ṣe wà yìí? Orí mo hàn ẹni kò ṣeé tìbọ̀ anything, kò ṣeé ro anything lẹ́yìn kí nǹkan máa ṣe báyìí. Ọmọ ní ro eléyìí yẹn bẹ́ẹ̀ pé èèyàn yìí steering ọkọ̀, èèyàn máa ń fọwọ́ ra lásán ni. Àwọn tó yọ understand, wọn understand nǹkan tí mò ń sọ. Kò ṣeé ro anything. Wàhálà kí ni? Wo bọ̀bọ̀, akíkanjú ni wá, military man ni wá. Anytime náà lè sọ pé ojú ogun yá. Ṣó ti gba wípé wọ́n sì sójà lọ́rọ́ lẹ̀ yìí is always a soldier. Kí ló ṣe tó ń ṣe báyìí?
Akin, wọ́n ní tí èèyàn bá ti ń dàgbà báyìí, ó máa ń yógun jà ní mọ̀jàmọ̀sá báyìí, òun náà pè lákìkanjú. At this stage, àmọ̀ràn tí mi tiẹ̀ fẹ́ gbà ẹ̀ òun ní pé bóyá let's just do one or two things, bóyá kò travel out. Tó bá travel out, later on èmi náà wá jẹ̀ níbẹ̀. This episode, jẹ́ kí èmi nìkan dá face ẹ̀ fúnra mi, because Ọlọ́run ló kó ayọ̀ pẹ̀lú ilé, so I just want to face it myself, please.
Owó bọ̀bọ̀ fìyẹn lẹ̀, ó fọ́ nìkan ṣá. Ogun kan ò lè lé mi kúrò lu bàbá mi. Má jẹ́ kí n tọ́ ẹ kí n kúrò bí fáwọn kan. Gbàgbé ọpẹ́lọpẹ́ iṣẹ́ tó wà lára mi. Ó mọ tó ti fẹ́ yìí fún mi tẹ́lẹ̀ ní kí n tó fapá gbé. And tó bá ní kí n travel out nsìn, ó mọ̀ pé títí máa lọ yẹn, tí máa lọ sí London àbí lọ sí US ni mo ṣe máa lọ bẹ̀rẹ̀ from A to Z ní. Ah, bọ̀bọ̀ fìyẹn lẹ̀ o. Mi ì lè lọ máa ṣe ẹrú fún ọkàn kí n máa ká sókè mi kan, èmi tó ń ká sókè fún mi náà, ìyẹn ò lè possible. Mi ì lè travel outside anywhere, mi lè lọ. Bọ̀bọ̀, tẹ́ṣin bá dá ni a máa tùgùn ni. Kò ṣẹ̀ṣẹ̀ nìkan tí ọba gungi tí kí ẹ bá ṣe pẹ́, bọ̀bọ̀, ìyẹn ṣe bẹ̀rẹ̀ sí tùgùn ni. No, bọ̀bọ̀.
Ìgbà tí gbogbo branches igi tó bá ti kán tán, wàá máa lọ́mọ́gi wàá, you don't stress.
Bọ̀bọ̀, don't forget, I'm a soldier. Ah, kí ló ń ṣe ẹ́ náà?
Sí gbogbo wa sí jagunjagun làwọn méjì, àmọ́ wọ́n ní bí ilé ayé ṣe wà yìí, mọ̀jàmọ̀sá òun náà pè lákìkanjú. It is high time for you láti stay back, lay back a bit. Mo mọ̀ nǹkan tí mo sọ.
Wo bọ̀bọ̀, ọkàn ní kí n yé dapá ìlànà ní tí mo ṣe wà yìí. Tẹ́nìkan bá ju máa ń tù wá, tí right yóò bá ṣe gbé, màá fi left dá padà fún.
Ṣé kọ́ kókó glove àkàjọ wọ ring?
When is that? As in ọjọ́ wo? A máa mú date fún un. Date àbádẹ́ máa mú fún apá mi àti sọ́ngbà yẹn.
Máa kó bá mi wo àbúrò mi jáde lọ, bá mi mójútó. Ṣáà má bàbá yẹn ṣe wàhálà.
Bọ̀bọ̀, má pẹ́ bọ̀, bá mi get a blood tonic bọ̀jọ́.
Bọ̀dá mi.
Mo ti lose blood gan.
Bọ̀dá mi, ọ̀rọ̀ lọ́rọ̀ yín ti bá yín sọ yẹn. Apá yín ẹ̀ sinmi, ṣẹlẹ̀ ń gbé síbí, ṣẹ̀ ń gbé ọ̀tún òsì gbogbo ẹ̀. Ẹ̀ jẹ́ kó sinmi àtọ̀ àtọwọ́ yín ò bá sinmi, kò ní lè heal easily. And àwọn ọmọ tí bí náà, bó ṣe máa wọlé tó máa jáde nìyẹn. Mo ń rí wọn mú mi nǹkan sọ̀rọ̀ ni máa wọlé, wọn máa jáde. Ẹnu kò tẹ́ bá tún ṣe tìyẹn náà, ọwọ́ yẹn ò ní jiná.
Mo fẹ́ gbọ́ tèmi, mi ì ṣe wàhálà kankan. Àwọn ọmọ tẹ́ ń sọ yìí náà, tó bá wọlé dé, mi ì ṣe anything.
Wọ́n kàn máa ń gba sọ̀ka lásán ni, ó mọ mí ní sọ̀ka yẹn, wọ́n kàn fi máìkì ṣeré lásán ni.
Ọ̀dà mi, ẹ̀yin
Ìwọ.
Ẹ mo mọ̀ yín, ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù, ọwọ́ yẹn ní ìdàtí ẹ ní sùúrù pẹ̀lú ẹ.
Kí lẹ bá wa gangan torí àkínrí ewu lọ́sàn.
Ẹ̀yin náà mọ owó màmí wọn làwọn tí ra láti.
Wo Tinúkẹ́, má jẹ́ kí n tàn ẹ́ lọ́wọ́ tá a wà yìí, màámi ò lè rà láti kankan rárá àti rárá. Apá tó máa ṣàláti yẹn lé wọn ló tẹ pọ́ọ̀sì yìí, wọn lè rí o bọ̀ sùn wọn á rí i.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, láìsọ tẹ máa ṣe ní sùúrù pẹ̀lú ọwọ́ yẹn kó lè jiná. Màmí ní ìdòwò àǹtí tèmi náà tẹ promise.
Ó ṣe ń jẹ́ kí n mọ ibi tó ń lọ sìn ni ìkùn ṣe tí màámi kan ló fẹ́ sọ, tiẹ̀ ló fẹ́ sọ.
Àyìn náà mọ̀ náà.
Àwo àbúrò, má jẹ́ kí n tàn ẹ́, mi ò ní mi ní ṣe ò máa ṣe fún ẹ, but try láti change àwọn boyfriend tó ní, parọ́ wọn. Tó bá pé o ò rí gbé súnmọ́ mi.
Fẹ́ fàbúrò yín lọ́kọ.
Kò ní mí ní kí ẹ̀gbọ́n fábùrò ẹ̀ lọ́kọ. Àwọn tí mo lè fẹ́ pọ̀ lọ́wọ́ mi, ó pọ̀ lọ́wọ́ mi bìbà. À gbé tàtà fún ẹ, kò ní ọmọ olóore á sáré mú fún ẹ, àyè ajá. Mo lè fẹ́ tó márùn mẹ́fà, kò sí tó fi ń ṣèyàn.
Bọ̀dá mi, ẹ̀ lè jáwọ́, ẹ̀ lè jáwọ́, àbúrò yín ni mí.
Mo ti gbọ́.
Agbọ́nmágbé.
Yes.
Èmi náà tí mo fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ṣé rí.
Iron lady, Iron lady, cool down, ní sùúrù fún mi láyè kémi kọ́kọ́ sọ̀rọ̀ because I am the chairman of this sitting. Àbí bẹ́ẹ̀ kọ́? Please. Oh, yes, ó likely kí n mọ one or two things tó wà ní mind yín tẹ́ fi pé meeting tí ẹ fẹ́ sọ. Ṣe mọ̀ pé wọ́n dẹ̀ ní bí ẹlẹ́bi bá ti mẹ̀bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ ni mo ṣe ní kí Iron Lady kó allow me. Yes, òótọ́ ni wípé èmi ni mo send signal code red on agent 4.
Ẹhẹ́n, kí ni mo sọ, Agbọ́nmágbé? I said it, but my chairman, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe? Yes, ẹ respect wa, ẹ dẹ̀ honour wa. Nínú ẹgbẹ́ àpéjọpọ̀ wa yìí, a ní rules and regulations. Bẹ́ẹ̀ ni, a kì í ṣẹ̀kọ́ lẹ́yìn ara wa. Báwo la ṣe máa sẹ́ni code red on bọ̀bọ̀ tá à ń lò lẹ́yìn wa láì sọ fún wa? Máa ń ṣàbà, kò yẹ kó rí bẹ́ẹ̀ sà.
Iron Lady, farabalẹ̀. Ah, ah, this our chairman. A ti mọ̀ wọ́n lánàá kó tó dé ní now, wọn kì í ṣèyàn bẹ́ẹ̀. He doesn't take decision without reason. Let's hear him out. Jẹ́ ká gbọ́ reason tó fi take decision yìí. Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Thank you, my brother. Ohun táláìmọ̀ kan fi ń ṣe rẹ̀ ló pọ̀. Ọ̀rọ̀ tó ṣe pé tó bá délẹ̀ tán, àtàbágbá àtàbáwò àtàbá tilé tó kó wa. And mo dẹ̀ believe pé ó yẹ kí n veto irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Alright, gbogbo yín ni mo sọ fún yín pé Rónkẹ́ ọmọ mi ó mú ọkọ bọ̀tà fẹ́ wá mọ́. Kí ni ẹ máa feel supposing kó jẹ́ Rónkẹ́ ọmọ tiyín ni, kó gbà tó máa mọ́kọ dé, ẹ wá discover pé agent 4 lọ́kọ ọmọ yín? Ọ ẹ̀yin náà ṣe ha. That is the reason. Ṣé kí wàá lè bí mi báyìí? Ṣé mọ̀ pé láti ọdún tá ti ń deal pẹ̀lú ra wa, a mọ̀ wọ́n sójú, wọn ò mọ̀ wá. À ń communicate pẹ̀lú ra wa through telecommunication. So suddenly nígbà tí mo rí níbẹ̀ yẹn, mi ò tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé agent 4 ni. But ìgbà tọ́lọ́run máa ṣe, àwọn nǹkan kan jẹ jáde tí mo fi discover pé okay, this is agent 4. So tó bá wá jẹ́ yín, ṣé kò wá yẹ kí n act fast lórí ẹ̀? Mo dẹ̀ feel pé tí n bá ti ṣe tán, I will just call you guys later kí n dẹ̀ explain fún yín ohun tí mo ṣe nìyẹn.
Ok, ṣé wọn wá ní genuine reason sìn?
Agbọ́nmágbé, lóòótọ́ ó jẹ́ ni o, but at the same time ó yẹ kó carry wa along. Ẹni kò kí ń já wa dé náà, kò yẹ kó máa rí bẹ́ẹ̀.
Iron Lady, keep quiet. At this junction, bí ẹkùn bá ń sọ̀rọ̀, ajá ò gbọ́dọ̀ ní. Let me use my time. Ìgbà tèmi rè. Tí chairman bá wùn ẹ́ jẹ, I mean, tí orí seat tó bá wùn ẹ́ jókòó, ó qualify láti contest. That is nothing but the truth. Tó bá contest, tó bá di chairman, yes, a máa gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Ìgbà ló nígbà ń lò, jẹ́ kí n lò tèmi. Please, má ever shout on me anymore.
Chairman, apologies sir, ẹ má bínú. Mo apologize on my behalf. Ṣé wàá rí ọ̀rọ̀ agent 4 yìí?
It's over.
Is a matter of quick action.
Oh, That is the reason èmi náà ṣe gbé mi sẹ́yìn tí mo dẹ̀ fi pé tá a bá dẹ̀ ríra o, màá dé máa explain fún yín.
Very, very quick action.
Ẹ wo bí Iron Lady ṣe ń mu bó ṣe ń mu, àti bí bàtà bá ní mo ní nǹkan mi bẹ́ẹ̀ náà.
Ṣé o mọ̀ pé risk ló yọ jẹ́ fún gbogbo wa ni?
Seriously.
Kí agent four kó fẹ́ ìkọ́nú ọmọ ẹnìkan wa.
No, no, it's not done.
Ẹ wò wọn.
Mo ní láti bẹ̀ tó ẹ̀ náà.
Àgẹ́niláwẹ́ kò bá kọjá kọjá orí wọn.
Okay, I don't know.
Ẹ wọlé ẹ̀wẹ̀ ẹnu ọkọ.
Àárín kọ́ mi.
So what are you saying? Are you coming or not?
See, ìwọ náà mọ̀ ọ̀rọ̀ daddy ẹ̀. He's hell bent páwọn ò fẹ́ rí mi sójú. And you're now telling me to come. Kí ni fẹ́ wá ṣe?
If you want to marry me, then you have to do it. No matter what, you have to face him.
Not the way he's treating me. You should understand. Daddy ò ṣe
You should also understand that I'm his precious daughter. He wants to protect me, obviously. I me still till now me understand nǹkan tó ṣe láàrin méjèèjì. But whatever it is, you guys need to trash it out. Àwọn ọlọ́pàá àfẹ́ rí ẹ, you have to go see him.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ọkàn mi ò yọ̀ǹda.
So, oh, lọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Something like that because, you know.
Something like that.
See, I can't. Why are you packing?
Please get out of my car.
Can you talk to me like that?
I'm sorry, but why?
Oh, this is a get out of a car. You need to apologize for that first. I'm not coming because no, why? Me, sọ pé mi ò wá nítorí pé mi love her or I don't want to risk anything. But this is your dad. That's sort of
We are talking about us here. Èmi àti ẹ, we are getting married. This is our future. Personal affair here. You know, my own mọ̀kọ́ tó fẹ́ sọ now.
Apologize first.
Okay, I'm sorry.
It's alright, I'll go.
Really?
I'll come see him.
When?
Báwo ni wọ́n sọ kí n wá?
Ọ̀la.
Mo lọ kọ́ sọ tó kọ́kọ́ kí n ṣe kí n. Say sorry again.
Sorry now. Mm.
I'll come.
Mo ní kó jókòó sẹ́. Fi ọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan. A máa jọ náà tán bí owó lẹ́nu, jẹ́ kó bọ́ síta. Jókòó. Mo ní kó jókòó. Àjọ nínú ilé yìí ni. Just sit down, sit down.
Hello, gentlemen.
Jókòó.
No, no, jókòó, jókòó, jókòó. Yes, you. First of all, Wale, mo need láti commend effort ẹ lórí wàhálà tó ṣe lórí pé kí Rónkẹ́ ọmọ mi kó lè já sí ẹ lọ́wọ́. Èmi náà wá realize pé ọkùnrin gidi ni ẹ́, ọkùnrin tó ṣe fi lélẹ̀ fún, ọkùnrin tó tó ọkùnrin. Mọ́sọ̀ mo tún wá realize pé true love ló ní sí Rónkẹ́ ọmọ mi. Otherwise, mélòó mélòó èèyàn téèyàn kan máa test díẹ̀ tó ti máa fail, tó jẹ́ pé ẹ ti mọ̀ pé irọ́ ló ń pa àbí kò lẹ́mìí tí ogun bá dé. Wọ́n dẹ̀ níbi tó bá le là ń bọ́ ọmọkùnrin. Therefore, test tí mo ṣe fún ẹ, mo rí pé o pass ẹ. Congratulations.
Sir.
Jókòó, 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 no, jókòó.
Thank you, sir. Oh, okay, Bye.
Don't worry. Sit down.
Mo ní kó jókòó.
Mọ́sọ̀ ẹlẹ́ǹkejì lórí tó ń bà mí lẹ́rù tí mi ò ṣe fẹ́ kó tún fẹ́ ọmọ mi. Àwọn àgbàlagbà, àwọn tọ́lọ́run gbáyé lé lọ́wọ́, wọ́n tún jẹ́ kí n mọ̀ pé solution wà fún. So nígbà tí solution ti wá wà yìí, mo ń fi àsìkò yìí sọ fún ẹ pé o free láti ṣe ọkọ Adérónkẹ́ ọmọ ọmọ mi amẹ́kùn láàyè.
Olúwa ó ṣe
Thank you, sir.
You're welcome.
Ọkọ mi olówó orí mi.
Thank you.
Mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ma. Thank you. Thank you.
So kò sógun mọ́, kò sọ tẹ́ mọ́ báyìí. So kájọ máa gbé láyọ̀ bí family kan.
Thank you so much.
God bless you.
I'm so sorry for whatever, sir.
Ṣáà bá mi sọ fún kẹ́dẹ̀ prepare pẹ̀lú ẹ, kẹ́ arrange pẹ̀lú ẹ.
Ṣó ti gbọ́ báyìí? Lọ bá àwọn family yẹn kẹ́ lọ ṣe gbogbo necessary preparation. Àwa náà ti wà nílé báyìí. Àdúpẹ́ fọlọ́.
Ẹ ṣé gan.
Ìwọ ṣì máa lọ sí fáwọn family ẹ̀ náà wà á rí ọ̀kẹ́ létà. Ó ga wà lára ẹ̀ jù.
Ayọ̀ ni, ayọ̀ ni.
Ṣé ọkọ mi? Má lọ, má lọ, má lọ lọ.
All right, ma. Thank you, ma.
Má ṣẹ́ wọn ní àpéjọpọ̀ wọn oró ní
Tán báyìí.
Ẹ wo ìbàjẹ́ kẹ́nìyàn mú sọ.
But mo rí i pé everything ṣá ń surprise ẹ látàárọ̀ tímọ́tímọ́ débi.
Kò gbogbo ìlú tí ẹ̀ ń ṣe mí ń kàyéfì. Drink tẹ́ni kí n gbé dání pẹ̀lú glass cup. Ibi ta wá yìí and the fact that wọ́n tún jẹ́ uncompleted building. Ó ń kọ́, I'm still surprised.
Well, since tó ti agree wípé ìwọ ló máa fẹ́ ọmọ mi, tí mo dẹ̀ ti rí true love látara ẹ̀ jáde sọ́mọ mi, èmi náà dẹ̀ ti believe pé àti the family kan náà. From now on, we are one family. Torí pé ọkọ ọmọ mi, ọmọ mi náà ni. Ni mo ṣe decide láti wá kọ́ ilé yìí fún ìgbésí ayé rere fún ìwọ àtọmọ mi kẹjọ máa gbé láéláé.
Thank you, sir.
Ìyẹn ni mo ṣe kọ́kọ́ mú ní look round pé kò wo everything. Though, don't tell her for now.
Kí wàá sọ fún?
Mi ò tí ì sọ anything fún. And of course, látẹ̀ni lọ, ìwọ ló máa take control of this place. So bẹ́ẹ̀ ṣe máa parí ẹ̀, nígbà tó bá parí ẹ̀, ìwọ ni kò sọ fún yín pé ìwọ ló kọ fún.
Ó ti yé mi, and I understand, and I understand.
Ẹ ṣe wá rí i pé ó call fún celebration báyìí?
Ah, gidi gan, gidi gan, ó kàn fún sir. Thank you so. Ọlọ́run máa bùkún yín.
No problem. Ó yá.
Àwọn àjíṣẹ́ kún fún ni kọ́lọ́run máa jẹ́ àpò wọn máa ní ọ̀ẹ́. Má kó wọn ní, má kó wọn ní o, má kó wọn ní, má kó wọn o, má ṣẹ́ wọn ní, má má ṣẹ́ wọn o. Àpéjọpọ̀ wọn oró ni, oró ni o. Ẹni ò mọ̀ náà ló fi ṣe o.
Wálé!
Bírí bá kọ́ ní ìgbàlẹ̀kùn kan ní. Bẹ́ẹ̀ ni ìbàjẹ́ inú wáyé àwọn rẹ̀ o.
Wálé! Wálé!
Rẹ̀ kọ́lẹ̀ dá. Gbẹ̀nu ayé ṣeun rẹ̀ torí àtúbọ̀tán. Ó mà dá kẹ́dà hùwà ire torí ọ̀la.
Ọwọ́ àwọn agbófinró ti tẹ ọ̀gbẹ́ni apanijayé tí orúkọ rẹ̀ ń jẹ́ Akin Alábí, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Agent 7, tí ẹnìkejì rẹ̀ tí ó ń jẹ́ Wálé Davis ti fi ikú ṣe ìfàjẹ. Ìròyìn fi tó wa létí wípé àwọn ẹgbẹ́ alágbára nínú ìlú tí wọ́n pera wọn ní Àpéjọpọ̀ ni wọ́n jẹ́ igi lẹ́yìn ọgbà wọn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ jẹ́ kí á gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ láti ẹnu ẹni tí ó ṣojú.
Orúkọ mi ni.
Méjèèjì lọ. Mo sọ fúnra mi. Ah! For the past 28 years, you could lie to me. Ah! Èèyàn máa burú o, inú máa jìn. Ó wá kó bá mi, kó bá òun mọ̀. Ó wá fẹ́mi nìkan sílẹ̀ nínú làálàá kòkò ilé ayé. Ọládìtì, Ọlọ́run á dá. Ọlọ́run á dá láàrin èmi àti ẹ. Tó wá pèfẹ́ tí mo ní sí ẹ ló ní sí mi padà. Ọlọ́run á dá fún ẹ. Mo ní ọba sọ̀rọ̀ òdìṣẹ́ tó ti fún ọ. Àmọ́ mo fi ẹ́ lẹ̀, mo yọ̀dá fọlọ́. Ó ṣe, mo dúpẹ́.
Oh my God. Oh my God. Uncle, ṣé wàá okay?
Àti kí ló ṣẹlẹ̀?
Mo rí ìbọn yìí lọ́wọ́. Ọmọ fẹ́ shoot yìí. Wọ́n mọ́tò gbàdánù.
Ó fẹ́ yìnbọn fún mi lẹ́ fi mọ́tò gbà. Ìbọn.
Mo ti pààyàn.
See, see, don't touch it. Don't touch it. Ó fẹ́ yìnbọn fún mi.
Ṣé mo rárẹ̀ ni?
I don't know him.
I've killed someone. Mo ti pààyàn.
No. Just calm down. You know what? You know what we're gonna do? Look at me. Look at me. Don't talk like that. You didn't kill anybody.
He was going to shoot you.
You just saved my life. Okay? Thank you. Thank you. You know what? He's a criminal.
Oh, I killed someone.
Relax. Look at me. This never happened, okay? Let's get out of this place. Okay? Thank you. Thank you. Thank you. Let's get out of this place, please.
Gbogbo ẹ̀dá inú wáyé ẹ̀ ṣọ́ wa wò ká rántí ọ̀la, ọ̀la ló ń jó
So I was about to marry a criminal.
I married a criminal for 28 years.
Má kò wọ́n ni, má kò wọ́n ni o, má kò wọ́n ni, má kò wọ́n ṣe wọ́n ni, má má ṣe wọ́n o. Kòró ni o, ọ̀nà ló fi náà ṣe o. Bírí bá kọ́ ọjà rẹ̀ kan ni. Bẹ́ẹ̀ ni ìbàjẹ́ inú wáyé àwọn rẹ̀ o. À ń sún rẹ̀ kọ́lẹ̀ dá. Bẹ́ẹ̀ làwọn kan ń hùwà ìbàjẹ́ ní kọ̀rọ̀ o. Kẹlẹ̀bẹ̀ ò lọ́wọ́ kó lẹ́sẹ̀ o, ó ń lẹ́mọ̀ gèrè tìmọ̀tìmọ̀ o. Bẹ́ẹ̀ gan ni ìwà ẹ̀dá ti rọ. Ilé ayé yìí kò kú lè, ènìyàn ẹ̀dá ní ń sáyédógún. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ máa yé lè. Àmọ́ ohun tí kò bá wá ṣe láyé yìí ó àgbà ẹ̀san bó pẹ́ bóyá. Àbọ̀ ń bọ̀ kò ní pẹ́ dé. Má kò wọ́n ni. Má kò wọ́n o. Má ṣẹ́ wọ́n ni. Wọ́n ń dẹ tọrọ tọrọ. Kúrò ní. Bẹ́ẹ̀ ni. Ẹni ò mọ̀ náà ló fi náà ṣe rẹ̀. Ìkọjá kan ni. Àwọn ìbàjẹ́ inú wáyé èèyàn rẹ̀ o. Sọ́gìrì làkiri òfin mọ̀nàkọ̀nàkọ̀ bọ́ ọmọjà o. Ẹ wò wọ́n. Agẹ́ni ńlá kò gbà